We're live at Trafalgar Square, where I'm going to be giving you a view of the situation happening this morning, the Extinction Rebellion protest that have just kicked off. We'll be going with them, and I'll be showing you how protest is done in United Kingdom, and that means that people fight for different things all over the world. But láàárọ̀ yìí, the Trafalgar Square is already completely packed with the Extinction Rebellion that has started. So you're going to enjoy the view, and I'm going to be speaking behind, and this tells us that this is what we expect any nation, especially if Nigeria was truly working. Remember the 3rd of July, August protest rally in Nigeria was disrupted. Jumoke was killed, 14 people arrested. But this morning, let me show you how it is done here in United Kingdom. I'm just setting my camera ready so that we can take you around, and then you can also enjoy the view. As usual, you can only get the view from Koiki Media this morning. So bá ń sọ wípé tí a ṣe ń fẹ́ kí Nàìjíríà kó pín, so that some of you that not understand what it means to have freedom. Ẹlòmíì kàn ń sùn ń jí, ẹ mọ purpose ní tá à ń pè ní freedom. But àwa tá a mọ freedom, a mọ̀ pé freedom in tíyàn máa ń ṣe wàhálà fún ni. So this morning, gbogbo tó ń lọ́wọ́wọ́ nílùú òyìnbó láàárọ̀ yìí, ọ̀sẹ̀ 2 pákó làwọn lè fẹ́ fi títí tì, ọ̀sẹ̀ 2 wọ́n máa block gbogbo wọn ṣe yìí. So ẹni bá gbé ní London, ó better kó jẹ́ wo títì dáadáa kó tó bọ́ sọ́nà, torí pé àwọn kò ní gbọ́ kò ní gbà, àwọn ló wà lórí títì báyìí. So I'm just preparing my ṣòro, àwọn ọlọ́pàá bọ́ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn ẹ̀ sùúrù. Set my camera all set before we head out with them, and they are more. Tá bá ní kí a jáde fún Yorùbá Nation protest, àwa méjì mẹ́ta péré la máa jáde, àwa 10 la máa jáde, a dẹ̀ náà fẹ́ gba Yorùbá Nation. But iṣẹ́ tí gbogbo wa máa ṣe, àwọn eléyìí náà nísìn, nǹkan kan ló ń jà fún, nǹkan kan ló ń torí ẹ̀ jà fún, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀? So ara ń ta fífi wọ̀nyí láàárọ̀ yìí nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Trafalgar Square ní London, Extinction Rebellion, àwọn ni wọ́n ń protest lọ́wọ́lọ́wọ́ báyìí. So we're gonna go with them and then we catch up as well with them. As I say, it's gonna be a very busy one this morning, right here, níbi tí a ti máa bá wọn ní gbólóhùn ọ̀rọ̀ bíi méjì mẹ́ta as we go along as well. So enjoy it, comment. Remember, this is part of what Koiki Media does, making sure that ẹ̀yin tẹ́ wà ní nílé àtẹ̀yin tí ẹ wà ní gbogbo àgbáyé, this is how things are done here. So let's take on the move now. So now I'm ready. I got all my camera set. And again, let's go for another very beautiful this morning. As you can see, nobody's going anywhere. Wọ́n ti lock gbogbo títì. It is Koiki Media Live. As I always say, it is busy. It is very, very noisy. I imagine tí gbogbo àwọn Yorùbá bá jáde báyìí ní October 1st, ká lock gbogbo títì. Ara ń tà ń sọ nìyẹn. But for now, let's take you through the view. Ṣọlá ọlọ́pàá ń ṣiṣẹ́ tiẹ̀, olúkálukú ń ṣe tiẹ̀ ni, ọlọ́pàá ṣe ń ṣe tiẹ̀. Ọlọ́pàá ò ní nàyàn kankan. Nàìjíríà nìkan lọ́lọ́pàá ó máa nù ẹlẹ́gba kò yẹ nísìn. But à ń sọ fún ẹ pé àní Nàìjíríà yẹn, ìlú tó gbádùn ni. Torí àwọn Ọlọ́pàá nísìn, wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n, èmi ṣe tèmi bọ̀. Ní Nàìjíríà, ọlọ́pàá máa fi na kóńgó, ó máa nà ẹ́ lórí gbàgbàgbà gbogbo. Nàìjíríà ò lè ever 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 ṣiṣẹ́. They are doing their job, they are working tirelessly, and that is why we say kudos to all the officers that are working tirelessly today. Very very professional. Àwọn eléyìí ò ní gbowó lọ́wọ́ ẹ, extremely professional. Tó bá jẹ́ pé nígbà tó lọ sílé Chief Sunday Igboho, wọn ò ṣe lo kámẹ́rà, wọn ò ṣe lo body cam sórí wọn tí o wà nílé tí mo máa ń sọ fún ẹ pé ìlú yẹn ò gbádùn ẹ, ìlú yẹn ò gbádùn ẹ ní ọpọlọ. Nàìjíríà ò ń ṣe ìlú rárá. Ìlú tó ti àlákà ní Nàìjíríà, ìlú tó ti àlákà òun ní Nàìjíríà. Wo bó ṣe ní body camera, wo bó ṣe dress smart, wo bàtà ẹsẹ̀ wọn, àbí kò yẹ nísìn? But ìlú òṣì ní Nàìjíríà. Mo ò bá gbé kámẹ́rà sínú ojú wọn sí nǹkan tó lè ṣe. Iṣẹ́ tí wọ́n ló ń ṣe, iṣẹ́ tèmi lèmi náà ń ṣe. So let's go forward as well. Once again, good morning and welcome. No going back. No going back. Media. Now, as you can see, imagine táwa náà bá ń ṣerú nǹkan báyìí. Òun la ṣe ń sọ fún ọkọ pé Nàìjíríà ò ń ṣe ìlú, ìlú jágbajàgba ní Nàìjíríà, ìlú òṣì tí kò ní làákàyè, ìlú tó gbádùn òun ní Nàìjíríà. Kò jẹ́ nísìn. So can I have one here? Can I have one? Can I have one for my this one? Thank you. Tòtúrí ambulance wà ńlẹ̀, ẹni tó bá ṣubú, no going back. No going back, no going back. This is how it is done in United Kingdom. This is how it is done in an advanced country where you can protest. Ọlọ́pàá ò ní láti nù ẹ́, ìjọba ò ní láti tì ẹ́ mọ́lé. Kò dàbí Nàìjíríà, ìlú wèrè, ìlú burúkú, ìlú òṣì, ìlú tó gbádùn. This is how it is done in our country. It is Koiki Media live all the way from central London, where we are shutting down the road. Extinction Rebellion, no retreat, no surrender. Àníṣe ilé ayé a máa tún pín àní gbà torí. No retreat, no surrender níṣẹ́. No retreat, no surrender. Àní gbà. No retreat, no surrender. Àníṣe bá ṣe máa ṣe ní October 1st, ká jáde, ká jáde. No retreat, no surrender. No retreat, no surrender. Yes o. Torí eléyìí ò lọ́bi kankan mọ́. No retreat, no surrender.
Yes o. Well done, well done, you're doing very good. Well done. Àníṣe no retreat torí ran. Àní tó bá di October 4, ká gbé ìlú jáde, ká lock everywhere, ká náà nígbà. Once again, you're live with Koiki Media this morning. Mo kàn fẹ́ jẹ́ pé máa rí èyí tẹ́ wà nílé pé ìyà lẹ́ ń jẹ nílé, ìyà lẹ́ ń jẹ, ẹ̀ ní freedom. Eléyìí gangan ló ń pè ní freedom. Eléyìí gangan ló ń pè ní freedom. And dance. Torí nǹkan pè ní freedom lélẹ̀, nǹkan pè ní freedom òun gangan lélẹ̀. Lockdown everywhere, nobody is going anywhere. Lockdown ni. Torí ẹni tó wà ní orí wheelchair yìí, ó better ju ìwọ tó wà nílé lọ. Àní ẹ ní freedom nílé, ẹ ní freedom, kò sí freedom fún yín nílé. Ìlú tó ti àlákà, ìlú tó ti àlákà, àní àṣàṣẹ. Nàìjíríà kò sí nothing, nothing is working. Àwọn wí tán wá ní Nàìjíríà is working. Ṣé inú ilé daddy ẹ̀ Nàìjíríà ti ń ṣiṣẹ́? Ìlú tó ti àlákà. Ẹ gbọ́ jacket mi, ooru ti mú mi, mo ti ń jó dáadáa, ooru ti mú mi. Àti block gbogbo títì báyìí. Ọmọ protest láti bájọba wí. It's Koiki Media Live, the Extinction Rebellion protest. Soríran èèyàn máa ń protest ní Nàìjíríà nìkan ló ti lè máa dẹ́rù bàyìn. Ìlú òṣì, ìlú wèrè, ìlú jágbajàgba, nonsense country. Àní kò ṣiṣẹ́. Ṣé dandan ní ká wà together pẹ̀lú ìlú tó ní tó láǹfààní kankan tó ń kò láǹfààní tó ń ṣe fọ́mọdé, kò láǹfààní tó ń ṣe fágbàlagbà? It's all about the Extinction Rebellion for climate change. That is what is going on today. 2 weeks ló máa fi protest. Ọ̀sẹ̀ 2 gbáko.
Òun ló fẹ́ fi protest. Ọ̀sẹ̀ 2 gbáko, 2 weeks, òun ló fẹ́ fi protest. Ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 ló máa fi protest. Ọ̀sẹ̀ 2. Nigeria is not working. Ara àǹfààní tó yẹ kó máa jẹ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tó bá yẹ kó democracy wà. Extinction Rebellion protest in London for climate change as we are preparing for the COP26. COP26 yẹn ń bọ̀ ní November ní Glasgow. But for now, ọ̀sẹ̀ 2 làwọn lè máa fi protest. Ọ̀sẹ̀ 2 ló fẹ́ fi protest. Nǹkan pè ní torí àwọn ọmọ kéékèèké, torí àwọn ọmọ kéékèèké tó ń ṣe. 2 weeks la máa fi lock London. Imagine the impossible. Kò lè ṣeé ṣe, ẹ máa jókòó sínú ilé, ẹ ní kò ṣeé ṣe. Ẹ wo eléyìí nísìnyí, right? It's Koiki Media Live. Èmi lè ní jẹ́ ẹni abẹ́lámọ̀. Nàìjíríà nìkan ló ti lè halẹ̀ mọ́ yín, wọ́n ò lè halẹ̀ má wà níbí báyìí. Nàìjíríà nìkan. How are you? Good, good, good. Àní Nàìjíríà wà ní ṣí. Bẹ́ẹ̀ ni o. Sórí ìran sórí bá ṣe ń ṣe protest, mọ́tò kọ̀ lọ anywhere. Bẹ́ẹ̀ni, DSS is a terrorist. Lockdown, Central London, going back. No going back. Sórí tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́, right? Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́, tí ẹ bá fẹ́ nǹkan tíjọba ń ṣe, ẹ jáde, ẹ protest peacefully. Nígbà tẹ́ ẹ bá ti gbébọn, tẹ́ ẹ mú àdá dání. Bọ̀ Nàìjíríà nísìnyí, tó bá protest, tó bá ṣe rally, wà lọ tiẹ̀ mọ́ cell. Tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìyẹn la ṣe ń sọ pé ìjọba Fúlàní tó wà níbẹ̀, a ní ká kúrò, ìjọba tó dání. Sórí tó ń lọ yìí nísìn. Ó better, sórí tó ń lọ yìí, ó better, ó better ju àwọn politician yìí lọ. Extinction Rebellion right here in central London. This is a live broadcast coming all the way to you. Ọ̀sẹ̀ 2 la máa fi wà níbí báyìí. Central London, and as you Can see the police are also preparing as more people have also locked themselves right under. As you can see there, the vehicle. This is Koiki Media live transmission from central London. This is, if you're just joining us and you're wondering what is going on, it is the Extinction Rebellion protest. They had one in 2019. There's the next two tests for the next future. But ìwọ nísìnyí, o ò fẹ́ kú, àbí bẹ́ẹ̀ kọ́? So sórí pé àwọn ń jà fún future wọn nísìnyí, fighting for the future, while you don't want to fight for that same future. And that's why we're saying to you back home, you must have to fight for the future. Nobody's going to fight it for you. You have to. Ìwọ ló máa jáde, ló máa jà fún rẹ. If you're expecting the Nigerian government that is a creating genocide and they're not ready to help you. So that is why you ìdí tó ṣe rí gbogbo àwọn tó jáde leléyìí. Púpọ̀ ní wọn professional ni wọ́n, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n wà òkè, iná wà, omi wà, welfare wà, but they are looking at the future. Sísìn ìwọ wà ní, ó wà ní location 419, right? Location 419 tí kò tó ti disrespect ẹ, wọ́n respect arúgbó, wọ́n respect omidan. Ìyẹn la ṣe sọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké, sọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tó kó wá, right? Gbọ́ wa. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀, tí ẹ ń wò wá, tẹ́ ń gbọ́ wa. You're watching a live transmission. Tó bá jẹ́ Nàìjíríà lélẹ́yìí, Buhari government á ti ní kó lọ pa gbogbo yín dànù. Ṣé ìlú nìyẹn? Ìbéèrè ni o. Ìlú tó respect human life, no dignity. Bó ṣe ń jí obìnrin gbé ló ń jí ọmọdé gbé. Ìyẹn ṣe ń sọ fún yín pé sorry, system change, not climate change. Àní Nàìjíríà ò ṣiṣẹ́. Yẹn tún pẹ́ lọ síbi táwọn ọlọ́pàá yẹn wà. Ṣọ́ra àwọn ọlọ́pàá yẹn, ṣọ́ra, sorry, ṣọ́ra àwọn ọlọ́pàá, àwọn ń ṣiṣẹ́ tiwọn, olúkálukú ń ṣiṣẹ́ tiẹ̀. Bọ́lọ́pàá ṣe ń ṣe tiẹ̀, Kóìkì náà ń ṣe tọ̀dọ̀ tiẹ̀. Bọ̀ tó bá jẹ́ Nàìjíríà nísìnyí, àwọn ọlọ́pàá ti máa nà yín ṣe léṣe, wọ́n á ti nà yín, nà yín, nà yín. So this is what is happening as we continue to show you. Ń jà fún bá a ṣe ń sọ pé a ní ká bọ́ lọ́wọ́ oko ẹrú Nàìjíríà. Ẹni rọ́ o, Kóìkì, ó tẹ́ mi lọ́rùn bí ṣe wà nù Nàìjíríà. Ṣé Nàìjíríà lè ó lè gbẹ́ láyè pẹ̀lú ọlọ́pàá? Ṣé Nàìjíríà lè gbẹ́ láyè pẹ̀lú àwọn ọlọ́pàá? Ṣó rí ẹni sìn? Wọ́n á kàn máa bínú, tó bá bínú, á kàn forí sọgi ni. Kò sí nǹkan tó lè ṣe bó ṣe wà yẹn. Ṣé Nàìjíríà lè gbẹ́ láyè? Ṣó lè gbẹ́ láyè? Wo àwọn ọlọ́pàá, wo bó ṣe dress neat. Ẹ́ nǹkan pè ní freedom nìyẹn. Ẹ̀yin ò ní freedom. Àdé máa sọ fún yín ní gbogbo ìgbà, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà. Àní Nàìjíríà ò ṣiṣẹ́, ìlú jágbajàgba ni. Kò ń ṣe ìlú, ìlú kọ́ ní Nàìjíríà, torí pé ẹ ní freedom. Torí tó bá ní freedom ni, ọlọ́pàá ní business tiẹ̀, aráàlú ní business tiẹ̀, tó o bá ti commit offence. But Nàìjíríà nìkan ni o commit offence, o commit offence, ọlọ́pàá máa kì ẹ́ mọ́lẹ̀, á nà tiẹ̀ bàjẹ́. Á dẹ̀ ń sọ fún yín pé kò ṣiṣẹ́. Ẹ ṣé wọn náà ò fẹ́ gbérú ilé ayé báyìí? Ìbéèrè ni o. Ṣé o ò fẹ́ gbé irú ilé ayé báyìí? Ẹ kí ẹ tẹ̀ dé fìlà mi gan sẹ́yìn, mo pé mo ní fìlà gan sẹ́yìn, ẹ dé fìlà mi. Ẹ adé kò ṣiṣẹ́, ìlú jágbajàgba, ìlú wèrè, ìlú tó ti àlákà. Ẹ kò sí hope ọmọdé, kò sí hope àgbàlagbà, ẹ kò sí hope anybody. Ṣé ìwọ lè dánrọ́ ilé wò lẹ́kọ̀ọ́, ní Àbújá, ọlọ́pàá wà lẹ́yìn ẹ̀, kó máa ṣe report tí kò ní náà tiẹ̀ bàjẹ́? Ẹ Nigeria is a crime scene. Genocide is happening in Nigeria. Genocide is taking place in Nigeria, but right now, àwọn ilé náà, they are fighting for a cause, and that is why we are saying as well, ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀. Ǹjẹ́ wọ́n lè dánwó eléyìí wò? Wọ́n bí ẹ dání mo sọ. Tó bá lè dánwó eléyìí tèmi ṣe ìwò nínú Nàìjíríà, kó wá fi tó mi létí. Ṣé wọ́n lè dánwó ẹ̀ wò, kó dúró sẹ́yìn ọlọ́pàá, kó máa sọ̀rọ̀ báyìí?
Kọ́ máa ti nà tiẹ̀ bàjẹ́. A ní Nàìjíríà ò ṣiṣẹ́, ìlú jágbajàgba ẹ, ìlú òṣì, ìlú tó ti àlákà. À ń sọ pé ẹ̀yin youth, ẹ̀yin youth lẹ́ni ayé, ẹ ti jẹ́ kán mortgage yín. Ẹ má tún contest fún election ṣì kankan mọ́. Election ran òṣìwò, election gbàgbàgbà wo? It is not working. Nigeria is a crime scene. There is genocide taking place. People are being killed on a daily basis, and yet òun expect pé òyìnbó nìkan ló máa support wa. Àwa la máa support ara wa, la máa já kúrò nínú ìlú jágbajàgba yẹn. Eh? Terrorist country, terrorist country. Àní kò ṣiṣẹ́, right? No opportunity, kò sí hope, kò sí nǹkan kan. Nothing is working, nothing is working. I wish pé mo lè, let's see if we can take couple of calls. Ẹ jẹ́ n connect microphone mi lórí, màá fẹ́ káwọn èèyàn bá mi dá sí i. Ẹ jẹ́ ká gba call bíi méjì mẹ́ta. Ẹni bá mọ nọ́mbà yẹn kó pè: +44 75 94050979. Let's take couple of calls. Ẹni bá mọ nọ́mbà yẹn, ẹ lè bá wa dá sórí ètò, ká gbọ́ opinion àti view yín. Ẹni bá mọ nọ́mbà yẹn, ẹ bá wa dá sétò. +44 75 94050979, that's the number. +44 75 94050979, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ àní kò ṣiṣẹ́, wọ́n ní Nàìjíríà is working, Nàìjíríà is working. Nàìjíríà ò ló ń work? Níbo ló ti ń work? Ẹ já lọ sọ́dọ̀ màmá wa tó ti pè, ẹ já gbọ́ ti dùn wọn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, bàbá mi.
À ń gbọ́ yín.
Feeling you and I love you forever. Thank you for the love of our race, the Yoruba race.
Ẹ ṣé gan ni.
Kọ́ méje, àwọn èèyàn, we really have to come out in Nigeria. If not so, that suppression will continue. It's not only people abroad that will fight for this freedom. Those back home,
Ẹni sùúrù o, máa connect sórí speaker yẹn dáadáa, fẹ́ gbé fóònù ilé ìsápò padà.
Are not rising up for the freedom. How will it come? How will it come? Ẹ láwọn politicians tí wọ́n jayé orí wọn. And people are suffering, people can't talk. You guys are being subjugated, being oppressed, being suppressed. And people abroad are weeping and crying. Àwọn èèyàn, it seems people don't really know what is coming or what is going on in Nigeria. And the only way out, àwọn èèyàn jáde in millions. That's when the whole world will see wípé something is going on in Nigeria. Ah, Koiki Media, I give it to you. You are great.
Thank you.
God bless you.
Hey, how you doing, Simon? Long time, man. How are you? Good to catch up again. All right, ẹ ṣé gan ni, Mama wa. Thanks very much for that contribution as we continue to take a couple of calls. Mo fẹ́ try láti pair speaker mi all the way. Ẹ rántí bọ̀bọ̀ tí mo bá ya picture níjọ́sí, Simon, ọ̀rẹ́ mi gidi ni, òun ló ń lọ níbẹ̀ yẹn nísìnyí. +44 75 94050979. Òun ni nọ́mbà tí ẹ máa pè sí láti fi bá wa dá sórí ètò ti òwúrọ̀ yìí. I think we have a caller coming. Stand up. Good morning. A ti wà lọ́sàn-án níbí báyìí.
Yeah, this is from Accra, Ghana.
Accra, Ghana. Go ahead. Yeah, you go ahead. Go ahead.
So, Mr. Koiki, God bless you for And I pray that God is going to continue for you to do more, more, more for us.
Thank you. Amen.
Until God pull us out of this false contract that we don't know where what is actually happening.
Thank you.
And please, Mr. Koiki, if I want to contribute this. October 10 is coming. No. And if you remember what happened October 10 last year, there was killing of people in Lekki.
Yeah, October 20, you wanted to say.
So this October, okay, yes, October 20.
October 20. Yeah, October 20.
It's gonna October 20.
Yeah.
The way we are going to remind the Of those people, we all are going to sit at home in the whole Yoruba nation, in the whole Biafra land. There's going to be a total lockdown. We just sit at home. When the government said that if we go on peaceful demonstration, 6 months is crazy. So we are going to sit at home October 20. Nobody goes anywhere.
All right.
No.
Okay. All right. That's fine.
That is my own contribution to this.
All right. Thank you.
You can also put more light to it.
We will do so. We will do so before then. Thank
Letting the whole world know what Nigeria is passing through.
Yes.
Nigeria is they don't know in Nigeria know that we are with you in prayer.
Thank you, ma. Really appreciate. As we continue to also tell those people here that Nigeria is also a crime scene, and a lot of Nigerians are dying because the international community are not doing much as well. As they are fighting for the climate change, we must also expose the Nigerian government of the genocide happening. Children are being killed on a daily basis in Nigeria. Women are being killed. Men are being killed. Oh, bá lọ mọ́ṣá ẹ̀bà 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 wọ̀. On a daily basis. Tó bá ṣẹ̀dára ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ sí àwọn òyìnbó ni wọ́n rí bẹ́ẹ̀ ni climate change tó ń rebellion o lè lọ Google ẹ̀ tí a máa bẹ̀rù ee àwọn ọmọ mi o ee àwọn ọmọ tó dẹ̀ ń jáde pa wọ́n wọ́n play Fúlàní ni ẹ rántí orin yẹn. Lẹ́ẹ̀kan sí akéde yìí tí ẹ ti darapọ̀ mọ́ wa tó Yomi Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Koiki Media, bringing the world closer to your doorstep. A ṣe ń kí lọ́mọdé, à ń kí lágbàlagbà. Extinction Rebellion protest òun la wà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wọ́n ní ọjọ́ 2 weeks dáko làwọn máa fi ṣe. Ẹ ká lọ gbọ́ eléyìí o.
I saw in the date what happened on this day Wikipedia a couple of days ago. The 1910 forest fires in West America. I mean, it was astonishingly devastating.
Yorùbá nation, ẹ jí gìrì.
Àsìkò ti tó.
Yorùbá nation, ẹ jí gìrì.
Àsìkò ti tó.
Àsìkò ti tó láti máa lọlé wa.
Àsìkò ti tó.
Ọmọ Yorùbá o.
Àsìkò ti tó.
Láti dá dúró.
Àsìkò ti tó.
Yorùbá nation, a fẹ́ máa lọ.
Àsìkò ti tó.
Gbà wá lọ́wọ́ òkun ẹrú.
Àsìkò ti tó.
Ọlọ́run abẹ́ ọ.
Àsìkò ti tó.
Ọ̀rọ̀ Yorùbá nation yìí dánwọ́ ẹ.
Àsìkò ti tó.
Àsìkò ti tó.
Àsìkò ti tó.
Nàìjíríà ti tó pín.
Àsìkò ti tó.
Yorùbá nation, a ti fẹ́ máa lọ.
Àsìkò ti tó.
Ọmọ Yorùbá fẹ́ máa lọ.
Àsìkò ti tó. Ọba tó bọ́mọ Ísírẹ́lì nínú oko ẹrú ní Íjíbítì nígbà tó kún bára ọ̀tá dìde láti gbé wọn mì lọ́jọ́ ọjọ́ sí. Ó náwó agbára sórí òkun pupa, òkun pupa dìyàngbẹ́ ilẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá lọ.
Bẹ́ẹ̀ni.
Olúwa bá wa dá sí.
Bàbá, ìwọ la gbójúlé.
Òun ni.
Bàbá, ìwọ la fẹ̀yìntì. Ìgbà bàbá fi lé ẹ lọ́wọ́ kì í fọ́. Àwòrán fi lé ẹ lọ́wọ́ kì í máa yí fàyà. Ojú ọgbọ́dọ̀ tí wá o Bàbá tí wọ́n dọ́wọ́ rẹ̀.
bàbá. Ẹ ń gbé yín lọ round. Àní Nàìjíríà ò gbádùn.
Bóyá bàbá tètè dáhùn sí i.
Ọ̀rọ̀ Yorùbá nation.
Bàbá fi dáhùn sí i.
Ọ̀rọ̀ Yorùbá nation.
Tètè dáhùn sí i.
Ọ̀rọ̀ Yorùbá nation.
Yorùbá nation yìí dánwọ́ ẹ.
Àní kò ṣiṣẹ́.
Bàbá tètè dáhùn sí.
Àní kò ṣiṣẹ́.
Fẹ́ dá dúró.
Ìlú jágbajàgba.
Àfẹ́bọ́ lọ́wọ́ kò ẹrú.
Ẹ̀jẹ̀ àmì tẹ́lẹ̀. A ní Nàìjíríà ò ṣiṣẹ́, it is not working. Ìlú tó ti àlákà ni. Ìlú tó ò ní àǹfààní kankan, kò ní fọ́mọdé, kò ní fàgbàlagbà. Kò ní fọ́mọdé, kò ní fún àgbàlagbà. Ìlú yẹn nìwọ wá fi parẹ́ lé lórí. Ó fi parẹ́ lé politician lórí. Ó fi parẹ́ lé politician lórí. Wàá kàn kú dànù fẹ́. Tó bá parẹ́ fún politician, ó kàn máa kú fẹ́. Wọ́n á sin ẹ́ sí atan, á tún gbọ́wọ́ lọ́wọ́ family ẹ̀. Ìwọ ló fi máa bá wọn ṣe káràmásìkì 2023. Èyí tó ti bá wọn ṣe bọ̀ láti 2019, kí ló bá bọ̀? Ìyà ni. Ìyà ló bá bọ̀. Sí kankan tó ń ṣiṣẹ́. Nothing is literally working. Nǹkan kan làwọn eléyìí ń jà fún nísìn. Wọ́n ń jà fún future wọn, torí pé wọ́n mọ̀ pé táwọn bá jà fún nísìn, ta ló máa jà fún? Ìyẹn ló ṣe rí wọn tó ń gbìyànjú lọ́tún lọ́sì. But ìwọ nísìn, ìwọ fẹ́ dúró sínú Nàìjíríà, Nàìjíríà tí gbogbo wa ti mọ̀ pé ó ti àlákà. Wọ́n respect ọmọ kékeré, wọ́n respect arúgbó, ajá gan wọ́n respect ẹ̀, wọ́n respect ológbò. Bó ṣe ń pa yín lójoojúmọ́, bó ṣe ń pọmi dán, kò sí hope. Àgbẹ̀ ń sọ fún yín, a ní ká kúrò nínú ẹ̀, a ní ọ̀fọ̀. Bá politician renew contract ẹ̀. That's all. O kò fi bá politician renew, that is all. Àbí kò yẹ nísìn? O kò fi bá politician renew contract. Ìyẹn la ṣe ń sọ fúnra wa. Aláǹfààní tó pọ̀, tó pọ̀ rẹpẹtẹ. Táwa náà bá jáde ní October 4, papọ̀ báyìí, ó ṣeé ṣe kó tètè rí sọ́rọ̀ wa. Nítorí pé Extinction Rebellion protest is going on here. That is what you're actually watching behind me. So ẹni tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, you are watching the live transmission that is already ongoing as I speak right now. But nǹkan kan làwọn náà ń jà fún. Nǹkan kan làwọn náà ń jà fún. So àwa náà tí à ń sọ pé a fẹ́ dá dúró, nǹkan kan là ń jà fún náà. So kí ló wá ṣe wá? Kí ló wá jẹ́ kí tiwa fẹ́ yàtọ̀ tí a fi sọ pé ká kúrò nínú Nàìjíríà? Ṣé Nàìjíríà wá jẹ́gẹ́ bí ìlú ni? Ṣé Nàìjíríà ó jẹ́gẹ́ bí ìlú? Àbọ̀rọ̀ mi ò yé nísìn. Nàìjíríà ò kì í ṣe ìlú náà. Kò ń ṣe ìlú. Kò ṣiṣẹ́ fọ́mọdé, kò ṣiṣẹ́ fágbàlagbà. So kí la wá ń parọ́ fúnra wa? But a ní option tó pọ̀ lọ́wọ́ wa. Táwa náà bá pọ̀ ká jáde ní October 1st, àwọn èèyàn máa rí wa, wá béèrè pé kí ló ṣe wá, àwa ní a fẹ́ sí nínú Nàìjíríà mọ́. But tá a bá jókòó sílé, fáǹfààní àwọn tó wà ní, kódà bó bá ń gbé ní outside London, o lè wọ London anytime ní October 1st yẹn, kí wọn náà wá darapọ̀ mọ́ wa. Má fi dídà àwọn nǹkan pé ẹ ṣèbí wọ́n ti náwọn nǹkan máa ṣe. No, gbogbo wa ní ká jọ ṣe. Gbogbo wa pátápátá ní ká jọ ṣe, àtọmọdé, àtàgbàlagbà, àtàrúgbó. Nítorí pé tí gbogbo wa bá bọ́ sílẹ̀ tá a bá jọ ṣe, òun ló máa jẹ́ kó tètè yá. Àbí ẹ sì fi wà nínú Nàìjíríà for another 30 years ni?
Ẹ fẹ́ wà nínú Nàìjíríà for another 50 years, ìwọ náà add 50 years sí age ẹ, torí pé àwọn nǹkan ò fẹ́ jẹ́ ká lọ. Wọ́n fẹ́ máa drag ọ̀rọ̀ ká kúrò nínú Nàìjíríà, wọ́n fẹ́ máa drag ẹ̀. Púpọ̀ nínú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kẹ̀rẹ́, àwọn tó ń ṣiṣẹ́ fún politician Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn lọ́pọ̀ jù. Ìyẹn ló ṣe máa ń ṣe oríṣiríṣi antagonist sí kan tá a bá ń ṣe. Tá a bá sọ pé A, àwọn máa lọ sọ pé E la sọ, nítorí pé wọ́n mọ̀ pé Nàìjíríà yẹn, ibẹ̀ ni mùdùmúdù tí wọ́n wà. Àwọn òwò ọjọ́ ọ̀la, gbogbo táwọn bá ń ṣe yẹn, táwọn bá wá kú, tó bá lọ, ǹjẹ́ àní jìyẹ? Ìbéèrè ni o. So ìyẹn la ṣe ń bára wa sọ lójoojúmọ́ pé àní ẹ jẹ́ á kúrò nínú Nàìjíríà. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. Àtajá àtàwọn ọmọ wọn, àwọn lọ́kọ́ wá síbí nítorí pé àwọn ń wo ọjọ́ ọ̀la, wọ́n ń wo ọjọ́ ọ̀la wọn, wọ́n ń wo ọjọ́ ọ̀la wọn, wọ́n ń wo ọjọ́ ọ̀la wọn. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Gbogbo ibi tó bá ti ní ká máa ṣe picketing fún iṣẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ ká ṣe káràmásìkí láti débẹ̀. Ẹ má fi dídá àwọn kan ló máa lọ ṣe iṣẹ́ gbogbo wa ni. Bó ṣe jẹ́ iṣẹ́ Koiki Media, bẹ́ẹ̀ ló jẹ́ iṣẹ́ individual. Gbogbo àwọn eléyìí tó jáde náà nísìn, wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n nílé lórí. Ìwọ wà Nàìjíríà nísìn, ò níṣẹ́, ò nílé. Ìwọ youth, àwa ń sọ pé kò support Yorùbá Nation, oníkan tó ń sọ yẹn kò tí ì yẹ. Ṣé ó nígbà tí bá wọnú inú brain ẹ̀ kó tó mọ tá à ń sọ ni? A ní kò ṣiṣẹ́. Ìwọ youth nísìn tó jẹ́ university student, tó kí ló guarantee pé o máa ríṣẹ́ tó bá ṣe tán? Kí ló guarantee pé tí bá ṣe tán o, màá ríṣẹ́? Pé Koiki má worry, tí bá ṣe tán màá ríṣẹ́. Kí ló guarantee ẹ? Kí ló fún ẹ ní assurance pé wà á ríṣẹ́ tó bá ṣe tán ní yunifásitì? Kí ni assurance tó fún ẹ pé wà á ríṣẹ́? Ṣé politician create enabling environment tó tẹ̀ máa fi ríṣẹ́ ni, àbí diaspora tó fẹ́ wá dáṣẹ́ síbẹ̀ ó ní enabling environment? That is why we are saying the option is there. We can decide that Nigeria will give you this. Sórí ìjọ tó bá lè ṣe lè ní Nàìjíríà, ìjọ ìlú Nàìjíríà ká mọ̀ pé Nàìjíríà ti dá. But you know it can never happen. Wọ́n ní democracy lè practice. Ṣé tòótọ́ ni? Ẹ jẹ́ á lọ gbọ́ tí wọ́n ń sọ níbẹ̀ yẹn díẹ̀. Ẹ jẹ́ á lọ gbọ́ tó ń sọ.
I don't think so. I think we need to be here. We need to make our voices heard.
Ṣé ń gbọ́?
We need to sing about it as well.
Ṣé ń gbọ́?
So this song is called Serious Annoyance. Join in when you have the melody. One, two, three. We are here to cause serious
Ẹ jẹ́ á súnmọ́ wọn díẹ̀.
For that's how things get done, not by parliament, but by serious annoyance. Take the clear between the ballot and the gun. Love and hope and transformation, and with empathy and fun. We are here to cause serious annoyance. Know your history. We are here, for that's how things get done. Not by parliament, we are here, but by serious We are here. That's how things get done. We are here. We are here. For serious annoyance. Know your history. We are here. For that's how things get done. Not by we are here. But by serious annoyance. Take us. We are here. Between the ballot and the gun. Love and love and hope and transformation. With empathy and fun. We are here. Get done. Not by we are here. To cause serious annoyance. We are here. 'Cause that's how things get done. Things to cause serious. That's how things get done. Not by
Imagine tí wọn náà rí lè ṣe ní Nàìjíríà. Ìbọn ní democracy and practice, ṣé wọ́n lè rí lè ṣe ní Nàìjíríà?
Love and hope and transformation with empathy and fun. We are here. We are here for serious annoyance. Know your history. We are here. For that's how things get done. We are here. We are here to cause serious annoyance. Know your history. We are here. Annoyance. Know your history. We are here. For that's how things get done. Not by we are here. Not by serious.
Ṣé wọ́n rí lè ní Nàìjíríà? Ìbéèrè ni o.
With empathy.
Ǹjẹ́ wọ́n lè rí lè ṣe ní Nàìjíríà?
We are here. We are here to cause serious annoyance.
Ǹjẹ́ wọ́n lè rí lè ṣe ní Nàìjíríà? O ní ẹ̀ ń practice democracy. Democracy wo lẹ̀ ń practice?
We serious. 'Cause that's Extinction! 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 And thanks to Prof. Welly and the Commoners Choir for this wonderful song. Woo! We're going to keep changing it up a little bit. The next song.
Ẹ ká tún gbé yín kúrò ní bíbá ìdí ẹ̀. Thank you. Ṣé wọ́n lè ṣe gbogbo eléyìí ní Nàìjíríà? Ìbéèrè ni o, má bí mi o, ìwọ ni má ṣáà má bí rẹ. O ní ẹ̀ ń practice democracy ní Nàìjíríà. Ṣé ìwọ lè ṣe tí mò ń ṣe ní Nàìjíríà? Torí èmi mọ̀ pé mi ò gbé ní Nàìjíríà, but ìwọ tó ń gbé Nàìjíríà tó jẹ́ youth, right? Ṣé ìwọ agree pé Nàìjíríà yẹn ó ń ṣiṣẹ́ fún ẹ? Ẹ rántí pé the same thing ní Ken Saro-Wiwa ló jà títí títí tí Abacha fi pa. Environmental activist ní Ken Saro-Wiwa, àfìgbà tá Abacha rí pa àwọn ògbóni àbẹ́ ti gbàgbé wọ́n táwọn ilé náà ń jà fún leléyìí o. Ẹ̀yin lẹ ní epo ní state yín, but Haúsá Fúlàní àwọn ló ń jẹ epo yẹn. Ìyẹn ló ṣe lè ṣe wedding, lavish wedding. Poverty capital of the world, Nigeria. Poverty capital of the world, òun ní Nigeria.
Since tẹ́lẹ̀ ń ṣe yìí, ǹjẹ́ o lè rí ṣe Nàìjíríà? Máa bí rẹ ní o fíkà ní àwọn political kọ́ máa lé ẹ káàkiri, kọ́ máa wẹ́n tó fẹ́ yìnbọn fún gbogbo àwọn fi ń paráàlú. Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Ṣe nígbà wo ló fẹ́ ṣiṣẹ́? Ṣé lẹ́yìn tí gbogbo wa bá kú tán ló máa ṣiṣẹ́? Ọ̀sẹ̀ 2 làwọn lè fi wà níbí báyìí, no going anywhere. Bó ṣe wà yẹn, sí nǹkan tó ọlọ́pàá máa ṣe sí, wọ́n máa manage wọn pa ni. Sí nǹkan tó lè ṣe sí, wọ́n lè nà wọ́n lẹ́gba bọ́kọ́ wọn lọ prison. Àwọn tó bá mú lọ prison, wọ́n máa release wọn náà ni. Sí nǹkan tó máa ṣe fún wọn. Ǹjẹ́ wọ́n lè dánrú eléyìí wò ní Nàìjíríà tó jẹ́ pé bí ìlú bàbá ẹ tó nílùú bàbá ẹ ni, onílùú bàbá ẹ ni, a gbọ́dọ̀ pín, ìlú màmá ẹ ni, a gbọ́dọ̀ pín? Ǹjẹ́ wọ́n lè dán wò? Ìlú tó respect human rights bó ṣe ń. So ìyẹn la ṣe ń sọ fúnra wa pé ìyẹn la ṣe bára sọ, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Jẹ́ ń jáde báyìí. Sorry, excuse me. So tó bá rí báyìí nísìn, right, ọlọ́pàá ń ṣe tiẹ̀, aráàlú ń ṣe tiẹ̀, olúkálukú ń ṣe tiẹ̀. Ken Saro-Wiwa was killed in Nigeria 1995 for the same reason. Abacha, activist, and we speak up to now. Also, genocide is happening in Nigeria on a daily basis. People are being as of November, we'll be going to Glasgow, lágbára Ọlọ́run, 26 for the COP 26. Àbárẹ̀ tó fi sọ tiwa, ẹ jẹ́ ká mọ̀ kàdú lè fi lọ sí Glasgow ní November 26. Ìyẹn máa ní agbára gan. November 26, COP 26 is coming up. Now, ọmọdé wà níbí, àgbàlagbà wà níbí. Ìwọ nísìnyí, ìwọ youth, ìwọ wà Nàìjíríà, ìwọ ń fẹ́ Nàìjíríà máa da. Tó o bá ń ṣe pé ò ní làákàyè, ìkọ́ tó bá yẹ kó o bá ní làákàyè ni, ó yẹ kí wọ́n mọ̀ pé Nàìjíríà tí láǹfààní kankan tó ṣe fún ẹ, Nàìjíríà yẹn ni wọ́n wá ń pọ́nlé. Mo rí yín bẹ̀, màmá mi Abbey, kàárọ̀. Mo kí yín, ẹ̀gbọ́n mi Olúgbénga, à sọ̀rọ̀ later. Ẹ rí i pé mo tútù busy báyìí. Mo rí yín bẹ̀, Ọmọlọ́lá Williams, Moshood Bakare. Ẹ jẹ́ n kí àwọn tó wà lórí line pẹ̀lú wa. Mo rí yín bẹ̀, màmá wa Adésànyà ní gbogbo ìgbà, màmá wa Bímbọ́lá Adéníkẹ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ gbogbo yín. Taiwo Odion, mo kí yín. Ògúntádé Muibat, Monsurat, mo kí yín bẹ̀. Ọládọ̀sù Waheed, mo kí gbogbo ẹ̀ wà ní location 9. Barak Fijimi, Moshood Bakare, and Holly Lawabia ẹ̀mbẹ̀ Sunday Ọ̀ṣítùmúìwá Ọlámi ní èní. Lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn Extinction Rebellion wọ́n náà ní gbà wọ́n ní fún ọ̀sẹ̀ 2 there. Come and speak to my followers around the world. Because one person, I'm sure you probably might know or not, is not one thing you want to something. But let me allow you to say what you have to say first. Once again, this is, I'm sure he's going to introduce himself. But people are watching me from around the world, from Brazil, from Nigeria, from UK.
Okay.
What is going on here? What is actually going on?
Well, I'm a songwriter.
Okay, you're a songwriter, all right?
So we need a song for this campaign. If it's not mine, it's going to be something else. You can listen to it if you want to.
Please, let's listen to it. Why not?
Yeah,
We're gonna listen to it. Let's listen to it. Why not?
The problem is, I'm a bit
Hope your speaker is connected to the Bluetooth.
It is.
Okay.
The wife's very good on this.
If not, you're gonna have to send it to me, then I'm gonna have to keep it as well. Okay.
One more. Right from the middle, the middle, right, that way.
Show who's right and who's wrong. Now people slowly good and be strong. So we will never surrender. And as the trumpets rally out to the call, everybody shout, we will never surrender. Whatever the weather, we're standing together forever and ever. Till it gets better, believe us, we will never surrender.
Which is what it's called. We Will Never Surrender.
We Will Never Surrender.
We Will Never Surrender.
So let's pause that for now.
Turn it off.
Yeah, let's turn it off. So, what gave you that inspiration, you know, to compose? Okay, I'll allow you to get through with that first. Take your time, take your time. Yes.
Got it.
So what gave you that inspiration to have this music ready? Is it ready for the November 26th, or is it part of this as well? Or is something just to keep the mind going on?
You can do a lot with songs. I've had two songs put into schools, anti-smoking.
Okay.
Where I come from in Croydon. And
Oh, okay, okay. Croydon, I know very well.
Also, there's another song we have put in called Me, My Body and I. So when a kid gets bullied, their confidence goes down. That's when they start the self-harm and all the rest of it. They need to hear a voice telling them, "Don't worry about it. You're as good as everyone else." Them.
Okay.
So Me, My Body and I, which is on Spotify, stopped all morning assembly singing, which is terrible because you get more exams. So it's all about the teachers. So take the Russell, all the rest of it. Don't worry about kids. You know how good singing is. And all kids, so we can bring more singing back. So that when you pack it and then get them moving on to the next day, or just keep them moving. That self-harming is terrible, and suicide as well.
Yeah. Say like a countryside music, sound lovely. One of my followers said so. Okay.
Oh, good.
Yeah, it says like a countryside music, sound very lovely. Just go ahead.
Yeah. So if you check out song by the Brits, Kids Telling Kids Don't Smoke. So You Don't Look Cool by Teenagers, that's on Spotify. So, and it basically tells the kids, and the kids should be singing these songs at school. Get it into there, because the whole world is driven by brainwashing. But brainwashing, so it doesn't work.
the whole world is
So you listen to kids, listen to teenagers, they're everything. And it's not clever to smoke.
So this particular one that you've done for
We Will Never Surrender.
Yeah, We Will Never Surrender. You know, what? How did you come about in terms of We Will Surrender? Because a lot of people surrender quickly for so many reasons, but I'm not going to go into that now. But We Will Never Surrender. Tell
me, We Will Never Surrender. People never knew what fracking was.
Seven, yes,
more than that, actually. It could have been like 8, 9 years. That song's actually there. But so what I did, when this reared up, I rejigged it and put Extinction Rebellion Yeah, and the drums, because I mean, they're so good on the, so it's emotive and all the rest of it.
into it.
And the lyrics basically work both ways, really. It's just saying stuff that we need to hear. But we need a song to move the, and get the word out.
So for those, you know, my listeners and those that have been watching this from around the world, I still want to keep on that We Will Never Surrender. There are a few things that we are fighting for as well. What kind of advice can you give? Because people are like, you know what, it is impossible. You know, you guys cannot do it. You know, and you have just said we will never surrender.
Right. I think we've got to start small in everything, small acorns and all that. So I did a petition a little while ago. I got 100 signatures and all the rest of it.
Koiki Media.
But the fact is, my idea is this, and everyone goes, yes, good idea. So we've got two pavements in towns. Why not paint one pavement green? So that's for pedestrians to walk. Now they're safe because they don't want e-scooters whizzing past them. But on the other side, if we paint that blue, you can have e-scooters. They can be on that side. Perfectly safe. Your kids can go to school, so you won't get the car out. Adults will go, as long as you're safe, that's priority. So no one walks today much. So green for One side green for pedestrians, they can go, and a lot of the pavements choose themselves because a lot of pavements are continual, so they would be for the e-scooters, and then the cars will come off because cars are killing us and the rest of it. So that's small, but it can do a lot, I think. And the kids can go to school on their own, safe, parents don't get the car out, there's no parking problems, and that's a small start that can be done.
So we start small and then we build it up.
Yeah, get the cars off the road, the pollution, you can almost cut it with a knife, it's terrible. And it's killing 40,000 a year, which is the same as COVID virtually. So we've got to start small, start small. So get into the primary schools, get them singing intelligent songs and let them know how bad smoking is.
All right. Thank you very much for that contribution. I appreciate it. Thank you very much. And this is Koiki Media, 23rd of August, 2021, as we continue to bring you the live broadcast all the way from the Extinction Rebellion, where they'll be out there for the next 2 weeks. And if you look right opposite there, demand the impossible. Yoruba nation is possible. If we don't demand it, we are not going to get it. So bí ẹ ti ṣe ń rí gbogbo àwòrán tí a fi ń wọnra wa yìí láti àárọ̀, ẹ rí i pé a sọ fún wa pé tí a bá ṣe nísìn, ta la fẹ́ jẹ́ kó ṣe é? It is a job for myself and you as we continue to bring you all this view. Kò ń ṣe pé a fi ń wọ̀n wá lásán, ó nídìí, nítorí pé tí a bá ní ẹ kò kàn mí, kò kàn mí, then ta ni a fẹ́ jẹ́ kó ṣe? Ìbéèrè ni, ta la fẹ́ jẹ́ kó ṣe? Ta ni à ń retí pé òun ló máa gbà wálẹ̀, ló máa wá ṣe fún wa? Nígbà tí wọ́n bá ní ẹ èmi kọ́ ni máa ṣe, ìwọ kọ́ ló máa ṣe, ta ni a fẹ́ jẹ́ kó wá ṣe fún wa? Mo rí tí màmá wa béèrè ìbéèrè lẹ́ẹ̀kan, mo rí níbẹ̀ màmá wa Rukaya àtọmọ́wùnmí Lásìsì, wọ́n ní we know, ẹ jẹ́ n gbé wá báyìí, wọ́n ní we know Nigerians in Nigeria are going through hell, no human right at all. Níbo lẹ ti fẹ́ rí? Kò sí human right. Mo rí níbẹ̀ màmá wa, gbogbo yín pátápátá. And this is why ṣe rí ìgbésẹ̀ tí gbogbo wa ń gbé, contribution tí gbogbo wa ń ṣe lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ Yorùbá nation, we will continue to make sure that we don't give up, because n tí politician fẹ́ ká ṣe ni pé náà pé kámẹ́rà mi ti lọ sókè jù, can drop ẹ̀ wálẹ̀ díẹ̀. Okay, I think it's much better now. N tí politician fẹ́ ká ṣe ni pé wọ́n fẹ́ kó ìjayà sí wa lọ́kàn. Bàbá wa Chief Sunday Igboho dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé no going back òun la gbé dání, Yorùbá nation. Honestly, but they want all, they think it is their present situation. How will I get my market sold or pay before I can join? What will benefit them? So useless Nigerian government, according to Muri. Like it or not, Yorùbá nation must stand. Ẹ jẹ́ ká lọ ka comment díẹ̀ lórí èyí tẹ́ ń follow wa lórí YouTube. Free Sunday Igboho, according to Ọmọládé Ọláwálé. Also, Mama wa Rosemary Orimolade, well done, Mr. Koiki. May the good Lord bless you greatly in Jesus' name. Thank you very much. Also, Alex AA, where is that place? Because I want to come down. It is literally Trafalgar Square, but right now we are just on the Long Acre, Long Acre, which is about WC2. Tẹ́ bá ti dé Trafalgar Square is very close to the Piccadilly Circus. That is where it's going to be happening. Ọ̀sẹ̀ 2 ni wọ́n fi plan pé àwọn máa wà ní bíbá. Do you hear that? Ọ̀sẹ̀ 2 ló máa fi wà ní bíbá, and that means they are not backing down. So táwa náà bá ní October 1st tí ó ń bọ̀, tí kò ní pẹ́ dé, ẹ jẹ́ káwa náà darapọ̀ mọ́ àwọn tí ó máa jáde ní October 1st. Kọ́lọ́n kó ṣọ́ wa dìgbà yẹn lágbára Ọlọ́run. October 1st is not quite long, it's about 2 months away. Moriembe Royal Suite Hotel, thank you very much. Mama wa Mary Idowu, wọ́n ní good afternoon, God Lord is your strength, amen. Tunde Adeyeye say bravo to you, man in charge, we are proud of you. We are also proud of every one of you as well. Yes, View Eze TV is also saying October 20, we should sit down at home. I'm sure you know the purpose of that, because of the ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn pẹ̀lú àwọn kí ló ń pè àwọn tó pa ní EndSARS. So I will keep this view for now like this. Kémi náà fi nǹkan sẹ́nu while we continue with the broadcast for now. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo yín tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ń wò wá.
From different part of the world. Bí ṣe ń kí family mi náà ni mò ń kí gbogbo àwọn ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lọ́tún lọ́sì. A gbọ́dọ̀ back down. In tó ń pè ní freedom lélẹ́yìí o. Ẹ rí i pé wọ́n gbébọn, wọ́n ní àdá, wọ́n ní ìlù, wọ́n dẹ̀ fi ń pariwo. So let's keep this one going like that.
See how I'm walking. Sorry? Just see how I'm
Yeah.
See you later.
Koiki ti èmi náà ti fi nǹkan sẹ́nu, mo ti ṣẹnu rébété, energy ti padà. Now mo fẹ́ gbé yín lọ round a little bit, ká kọ̀ round, ká lọ wo gbogbo àti rí gbogbo bíbà dáadáa nísìn bọ̀, ká kọ̀ lọ wo gbogbo agbègbè. Tí bá tẹ̀ rántí TomTom mi, TomTom tó dàbí kúlíkúlí, TomTom wá kéré, ó kéré rẹpẹtẹ. Ẹ má bínú pé kí ni mo jẹ o, ìyẹn ọkàn yín. Koiki ti fi nǹkan sẹ́nu, a dẹ̀ ti mú mi, so TomTom mi nìkan ni mo kàn need nísìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo àwòrán yìí. Is Extinction Rebellion. Mo fẹ́ mú wa gbàbì kan nísìn. Mo fẹ́ tún lọ wo bí Trafalgar Square yẹn ṣe rí nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni mo fẹ́ lọ check. Oh, hello, sir. Thank you. Thank you very much. Press nìkan ló máa jẹ́ kó kọjá níbí báyìí. Tó bá ti jáde níbi tí mo ti wọlé yẹn, but ibi tá a fẹ́ lò kọ́ nìyẹn. Mo fẹ́ kọ̀ tún stroll lọ sí ọwọ́ ìsàlẹ̀ lọ́hùn. A máa kúrò níbí báyìí díẹ̀. Ibi táwọn lè máa wà fún ọ̀sẹ̀ 2 lélẹ́yìí nísìn. Ìwọ wà Nàìjíríà, ìlú tó fún ẹ ní kankan, òun sọ pé "Let me die for Nigeria." Tó bá kú fún Nàìjíríà, ṣé Nàìjíríà máa rántí family ẹ̀? Tó bá lọ kú fún Nàìjíríà, ṣé Nàìjíríà tó máa support family ẹ̀? Ìbéèrè ni o. Tó bá lọ kú fún Nàìjíríà, ṣé Nàìjíríà máa support family ẹ̀? Sori wọ́n ní demand the impossible, act now, stop the harm. But ẹ̀yin nísìn, àní àfẹ́ gba Yorùbá Nation kan ní Koiki kò lè bọ́ sí. Bẹ́ẹ̀ ni, ẹ wojú mi nísìn, ẹ̀hẹ́, energy ti wá dáadáa nísìn, mo ti jẹun, mo ti mú mi, so I think I can go for another couple of hours. But let me take you round anyway. I want to take you a little bit round back again. Àwọn ọlọ́pàá fẹ́ káwọn ilé wọlé sí bíbá because wọ́n try láti control crowd yẹn. Àbára àlàyé mi ò yé yín nísìn. Sorry. Thank you. So now, ẹ rí i pé àwọn eléyìí ti get stuck sí bíbá yìí, so a máa gbéra wa lọ round. I mean, lóòótọ́ ó máa affect gbogbo àwọn businesses tó wà ní bíbá yìí, àwọn kan máa pọ̀wó, but àti gbé stock wá sí bíbá yìí, ó máa difficult. So ibi tá a ti ń kúrò lélẹ̀, I hope you can remember that. So a fi kúrò ní bíbá yìí nísìn, but mo kàn fẹ́ wo kí ló ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè yẹn. Again, a lot of us need to understand that àwọn kan ló máa gbé àwọn ìgbésẹ̀ báyìí so that irú àwa tá a bá dé lọ́la sí ìlú òyìnbó nísìn tó ń gbádùn, tó ń jẹun, àwọn kan ti make effort yẹn sílẹ̀, and that is what we are doing as well. Sórí gbogbo effort àti ìgbìyànjú táwa náà ń ṣe pé kí a lè àwọn driver tó ti há sí bíbá, ara máa ta wọ́n ni sí nǹkan tó máa ṣe sí, torí pé àwọn kan ti há sábẹ́ mọ́tò yẹn, so wọ́n ti lock ara wọn, àwọn eléyìí ti lock ara wọn sábẹ́ mọ́tò. So kó tó lè gbé wọn kúrò, wọ́n máa wò dáadáa, but wọ́n ti fi bí chain àti padlock, wọ́n ti fi lock ara wọn mọ́ ara mọ́tò yẹn. Ìyẹn làwọn ọlọ́pàá ṣe wà ní bíbá. So now, n tí tó bá wò wọ́n nísìn, sórí pé àwọn wà níbẹ̀ yẹn, sórí pé àwọn eléyìí tí wọ́n ti há sábẹ́ mọ́tò, wọ́n ti lock ara wọn. Tó bá wọ ọwọ́ ẹ̀, sórí pé ó gbé mo pẹ̀ lè rí dáadáa. Ẹ jẹ́ n reduce frame mi tó máa fi hàn rí dáadáa. Ẹ jẹ́ kí n reduce ẹ̀ kí nǹkan tọ́lọ́pàá máa ṣe má wọrí nǹkan ọlọ́pàá. Ilé òṣè Nàìjíríà wọ́n kì í náyàn ní bíbà.
Ọlọ́pàá Nàìjíríà ló máa ní kí ló ń gbé kámẹ́rà sí mi lójú, á ti gbá gbogbo kámẹ́rà yẹn. Now, tẹ bá wo àwọn ará bí yẹn, ṣe rí wọn nísìn? Ṣe rí pé ní abẹ́ ẹ̀bẹ̀ yẹn, ó fi irin sọ́wọ́, ó wá fi irin yẹn, ó fi lock rẹ̀ mọ́ ara mọ́tò. Ìdí táwọn ọlọ́pàá yẹn ṣe dúró sí gbogbo bíbá yìí nìyẹn o, eléyìí àti tó wà níbẹ̀ yẹn. So n tó máa wá ṣe nísìn ni pé àwọn kan dẹ̀ wọ́n ti lock ara wọn náà sókè yẹn. So wọ́n ọkọ̀ lè ṣe pa gidigidigidi pé kọ́ gbé wọn kò ń ṣe Nàìjíríà. Nàìjíríà lọ ti máa ń ṣe gbàgìrì sórí èèyàn mẹ́ta ni, èèyàn kan lélẹ̀, èèyàn kan lélẹ̀. Wọ́n níṣẹ́ gidi lọ́wọ́ bá ṣe wọ́n yẹn o. Wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n dẹ̀ máa make sure pé nǹkan kan ò ṣe wọ́n. O ti understand nísìn? But ní Nàìjíríà, right, ọlọ́pàá máa ti ná tiẹ̀ bàjẹ́ pé kí ló ń ṣe nísìn. But nítorí pé ìlú táwa wà, jẹ́ ṣàlàyé fún ẹ sórí ìlú yìí ẹ sórí gbogbo tí ó ń ṣẹlẹ̀ lẹ́yìn mi, o ti understand nísìn? Ara ìdí tí a ṣe ń sọ fún wọn, ìwọ tí brain ẹ tó ti àlákà, òun péré ẹ ní youth, ìwọ ń support Nàìjíríà, òun support ìlú tó yẹ pé criminal àwọn ọlọ́pàá yín, tọ́lọ́pàá máa ná tiẹ̀ bàjẹ́, tí ọlọ́pàá ó disrespect obìnrin. Ẹ wo girl tí wọ́n wọnú ilé ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ n fi picture girl yẹn wọ̀nyí. Tẹ bá rántí, wọ́n ní wà lára àwọn Big Brother tó ṣe ní last year. Ẹ rántí girl yẹn? Ẹ jẹ́ n lọ mú picture jáde. Àwọn EFCC burst nínú ilé ẹ̀ nínú ó fẹ́ wà ní wòwò ẹ ṣèlú nìyẹn. I'm sure pé gbogbo yín ti rí post yìí. I'm sure pé gbogbo yín ti rí post yìí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí dáadáa. Ǹjẹ́ ẹ rí post? Ta ló ti rí post yìí láàrin yín? Tẹ bá lọ sórí Linda Ìkejì, ṣe ti rí girl yìí? Àwọn EFCC burst nínú ilé ẹ̀ láàárọ̀ yìí nìkan bí aago 4:30, just like bó ṣe fi lọ pa bàbá wa ti Sunday Igboho. Now, ẹ jẹ́ kí wọ́n á ka ntí, ẹ jẹ́ nǹkan tí ó ṣẹlẹ̀ fún yín. Ó ní, "What is this? What is the need?" Ẹ máa gbọ́. Ó ní, "What is the need of being a citizen of this country if I can't feel safe in my own house? It is 5 a.m. I am literally shaking. I'm so upset right now." Ó náà ń gbọ̀n. The police in Nigeria busted into her house this morning, disrespected her half naked. This happened in Nigeria. So I'm explaining to my viewers, this is part of what we expect a democracy to work.
Absolutely, yeah.
But there was another person named Ken Saro-Wiwa that was also a human rights activist, was murdered, hanged by the late Sani Abacha. Up till now, the British government is still colluding with the terrorists killing millions of Nigerians at home. There's genocide happening in Nigeria. So what I'm actually showing my viewers around the world is to look at the situation here. Yes, the police might not be happy about it. It's nothing. But back home, this happened this morning. This young girl, five men in the military busted the house. She was half naked. And this happened every day with so much killings. And the world keeps quiet as if nothing is happening in Nigeria. Nigeria is number 3 when it comes to the world terrorist country in the world, below Afghanistan.
Really?
Yes. According to the Global Terrorism Index, Nigeria, Syria, Afghanistan is number 1. Syria is number 2. Nigeria is number 3. The poverty capital of the world is Nigeria. 200 million people, 87 million of them are in poverty, extreme poverty. I'm a journalist. I lived there for 20 years. And this is what we are saying to our people. I don't want to be part of Nigeria anymore. Divide the country. I want to be a Yoruba man. Just like the British, the Scottish, the Wales. So this is what I'm explaining here, in case you don't understand the language.
No,
So now, Sherry Nissin, this is a young girl, a citizen of a country in Nigeria. You call it Nigeria, a shit old country, a zoo. But this morning, somebody, five EFCC, busted into her house. She was half naked. Àwọn kan ló wà lábẹ́ mọ́tò yẹn nísìn, right? Wọ́n ò lè nà wọ́n lẹ́gba, wọ́n ò lè pa wọ́n. The worst case scenario tó lè ṣe ni pé wọ́n á make sure pé nǹkan kan ò ṣe wọ́n tó máa fi kúrò níbí báyìí. Ó lè má tẹ́ àwọn ọlọ́pàá lọ́rùn, ìyẹn ò mean anything. But ní Nàìjíríà lénìí, right, ní Nàìjíríà lénìí, ìwà rí pé ìyàlẹ́ ń jẹ sórí pé ó di mẹ́rin, one, two, three, four. Now, tó bá wò wọ́n nísìn, Right, wọ́n máa wà níbí báyìí títí títí. So ìbéèrè tí mo wá ń bi ìwọ tó ń sọ pé one Nigeria ni pé, what is the essence of being a one Nigeria that human right is not working? People are being killed on a daily basis. The 1914 amalgamation that we've been talking about has expired in 2014 after the British merged us. Okay, we are back on. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube. I was having problem with the network, so I had to kind of change over. So ẹ má bínú. Now that at least I'm a little bit comfortable sitting down, let's take a couple of calls. +4475 94050979. That is the number. If you'd like to say one or two things, I'm sure there must be something to say or something to say. So let's turn the camera around again. Let's turn the camera around a little bit. The road is still locked. Gbogbo ibi tí mo kọjá lẹ́ẹ̀kan yẹn, àwọn Extinction Rebellion ti block gbogbo ọ̀nà yẹn. Sorry for those of you on YouTube, I had to change the network slightly, so that was the reason why you were unable to see me. But now that we random, tá a bá pariwo ẹ̀, wọ́n ní fún wa, because wọ́n ní àìtí, wọ́n lè ní òyìnbó lè ní àìtí. So gbogbo wa náà ló wà lọ́wọ́ ẹ̀, torí pé òyìnbó máa ní àìtí ready ni.
Àti ready.
Ẹ so
Sẹ́yìn tó tẹ̀lé pé sẹ́yìn ẹ̀ló.
À ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Sẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ wà lókè, ẹ̀yin ẹ ṣiṣẹ́ jù, ohun ẹ̀yin tẹ́ ẹ wà lákàtúntò ṣùgbọ́n wọ́n lè tètè gbọ́. Ṣé àwọn tí yà ń jẹ ọkọ̀ o, ẹ má jẹ́ nǹkan yín. Ṣé àwọn tí ń bẹ lọ́rùn tí yà ń jẹ lábẹ́lẹ̀ ọkọ̀ o tó fi pé ní ẹ̀yìn kan ò lè rí. Ẹlòmíì ní ìsìn ọ̀dà kò burú. Lẹ́sẹ̀ èmi ní fóònù ní ìsìn fún gbogbo tó há fún jíbi wọ̀. Ìyá jẹ ẹlòmíì débi pé ní kọ́dà àti ní fóònù kékeré tó ń ta ₦5,000 kò ní lọ́wọ́.
Níbo ló ti fẹ́ rí?
Ìpòlẹ́pọ̀ pé yóò ní fóònù iPhone.
Ẹ parọ́.
Ẹ sọ fún mi, báwo ni ìyá dẹ̀ ń jẹ́ àbí mo parọ́ ni?
Ẹ parọ́.
Ẹlòmíì ò ní ₦5,000 tó fi ra iPhone Tecno kékeré, kò dẹ̀ ní opportunity láì jẹ́ pé lọ́kàn máa jáde, wọ́n bá ka pépà tó jáde lánàá àbí àárọ̀ tó kò ní tó lè dá sí nínú ọ̀lọ́nà tó fi lè dá sí tó Ọlọ́run láwa opportunity fífi àwọn olórí TV àwọn ìnira data lójúmọ́, mo gbọ́dọ̀ ra data ₦1,000. Yìí máa ń tútù lórí fóònù, máa ń wo owó tẹ̀sí tí wọ́n ní tẹ lọ market, tẹ lọ gbogbo market tẹ máa ń lọ tán ta tán tẹ̀fọ́ tán ta tòmátì, gbogbo ẹ̀ pápá lè fi máa ń wò.
Market, bẹ́ẹ̀ni.
Opportunity kàkà ni ẹlòmíì ò ní.
Bẹ́ẹ̀ni.
Ìyá kì í jẹ ẹlòmíì náà, ẹlòmíì ò ní. Irú ẹ̀yin tẹ wà ní sáàgìdì òkè òkun nìsín, tẹ l'opportunity láti máa dé ibi wọn ti so wá kọ́, ẹ̀yin l'opportunity ju àwa lọ.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rí àwa bá wà ní Nàìjíríà ní bondage làwa wà, bondage làwa wà. Ẹ̀yin nìkan lẹ́ni gbà wálẹ̀, ẹ̀yin tẹ wà lókè lè gbà wálẹ̀, bondage làwa. Sẹ́rí tí wọ́n bá ní kí wọ́n máa kóòtù pé ta ni ó sì wà Nàìjíríà, ta ni ò sí Nàìjíríà mà. Ẹ wo, wàláhì tàláhì, àwọn tí ó kóòtù wọn lé ní 50 million. Òdodo àṣírí ọ̀rọ̀ mọ̀ sọ fún ẹ ṣé àbáwọn èèyàn tó yẹ pé lómi wà lábúlé, tó yẹ pé mọ́tò díẹ̀ ọ̀dẹ̀ kan lọ́dún ni mọ́tò máa ń dé díẹ̀, wọn ọ̀rọ̀ fọdún ìjà tó wà gbòòrò tí a sì ń jẹ wọn. Gbogbo tẹ̀ǹtẹ̀ yìí, ẹlòmí ọ̀mọ̀, ẹlòmí ò tiẹ̀ mọ̀ fẹ́yìn ń gbé gbèsè. Ẹ̀yin lẹ́lẹ́ gbà wá, ẹ̀yin gángan lẹ́lẹ́ gbà wá. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe para yín.
Ìyá ẹ ó ti lọ. Ẹ ṣé gan ni alàgbà wa láti Àbújá. +447594050979, òun ni nọ́mbà tí ẹ lè pè sí fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, just opposite Trafalgar Square. Àtúntì lẹ́lòmíì tó ń pè ó, bàbá wa Fatai láti ìlú Amẹ́ríkà. Ẹ bá wa dá sétò náà o.
Àdúrà mi pé lágbára lọ nígbà tó bá gba Yorùbá tàn hàn ní ìlú ní kókó máa tún gbogbo wa.
Àmín.
Ọlọ́run á bí ẹ̀ help wa.
Àmín.
Ṣé ìwọ́n ẹ̀ sọ láàárọ̀ yìí? Àdúgbò yìí, mọ́tò gbá èèyàn, ó wà lẹ́gbẹ̀ẹ́ títí àwọn ọlọ́pàá ní location 419 o. Àwọn ọlọ́pàá débẹ̀, wọ́n wù àwọn dẹ̀ lọ́jọ́.
Tó máa fi kú bó ṣe máa wà nìyẹn.
Àwọn bílẹ̀ wọ́n kọjá lára ẹ̀, wọ́n wù ú, wọ́n tó là wọ́n wù wọ́n dẹ̀ lọ́jọ́.
Can you imagine?
Cosmos ló tẹ̀ ṣó ẹ̀ tó tẹ̀ ṣó ẹ̀ ní ìwọ́n tẹ̀ ní kíní Cosmos láì sẹ́yìn.
Ṣe ń gbọ́?
Ẹ wo irú ìlú òní àdéhùn ìlú wọ́n dà tẹ̀ sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Compare with here ní gbogbo bọ́ọ̀lì ọ̀gbìn kan wà.
Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ gan-an, tọ́lọ́pàá bá dé, ọmọ akẹ́kẹ̀ẹ́ pé yẹn.
Ó máa wá solution sí.
Láì pè wọ́n, máa dé lọ́wọ́ máa tó fáìlì solution sí.
Ọlọ́pàá láti wá solution sí.
Ọmọ mọ́tò kọ́ lẹ̀ lọ́ sí wọn.
Sí tó kàn wọ́n. Sí tó kàn wọ́n. Ẹ ṣé gan ni.
Lágbára
Ọlọ́run, ẹ ṣé gan ni, bàbá wa Fatai.
Please, if no necessary, stay where you are. Don't bother to go to that 419 country again.
Kò sí kí la fi mú bẹ́ẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀.
Right now, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, sí nǹkan kan níbẹ̀.
Ọlọ́run ṣe máa ṣọ́ wa.
Ẹ ṣé gan ni.
Because job you are doing, in fact, Ọlọ́run fi rán yín ni o, ló bá yẹ bẹ́ẹ̀ kò yí sí.
I can imagine. Ẹ ṣé gan ni. Thank you very much, bàbá wa.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, ẹ bá tí bàbá gbé wọn tì wọ́n, ó tẹ́ Ọlọ́run ju iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ wọ̀ lára tó.
Exposition lè tá à ń ṣe yìí, exposition ni. A fẹ́ kí inú máa bí àwọn youth yẹn nílé, àwọn youth yẹn ní target mi nísìnyí. Mo fẹ́ kí inú máa bí wọn because mo understand the tán sọ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà tẹ́ pé wọ́n respect ẹ.
Àní mo bá kan sọ̀rọ̀ lánàá, mo bá kan sọ̀rọ̀ lánàá. Níṣẹ́ ló bọ́ra alẹ̀, ó lóun mú òun kò sí ná, ó ní gbogbo náà ní owó lò lẹ̀, ó wá bọ́ra alẹ̀.
Mo ló ti fi Ooru ló máa ṣe léṣe.
Mo ní òun náà ló bọ́ra alẹ̀ yìí. Tó bá ní ẹ̀sìn ìdáyẹ̀ ló lè bọ́ sí. Ọdún máa Yorùbá lọ ìsọ̀tọ̀ ló ti lọ yẹn. Mo ní bó ló lọ. Ẹ̀yin tẹ́ wà ní kọ́kílẹ̀ ẹ̀ ṣe. Ọ̀hún ló lọ ọ̀rẹ́ ìjọba láàbùrọ̀dù. Kò sí ìgbà kan tó ò sí jẹ́. Ìgbà tí àwa lọ́wọ́ ní ìṣèlú tí wa sí. A lọ máa ń wájú tàǹgbà kan ni a máa lọ sí ọkọ̀ máa lọ sí ọmọ àbà àbàdàn tó tẹ̀sí wa. Kwari a máa bá wọn lọ sí Kwari, àwọn máa tọ́ òkúta, àwọn máa tọ́ òkúta. Òkúta kò tó òsì jẹ́ ẹ̀sùn tó náà fún fẹ́ jẹ́ ẹlòmíì ò ní kò tẹ̀ ní fáwọn pé bàbá yóò fẹ́ jẹ́.
Kò sí hope, kò sí hope rárá.
Náà ìwọ̀nba ilé ìwọ̀n fún 5,000 yẹn, ẹlòmíì àti ọ̀sẹ̀ wọ́n tàbí nínú àgbà díẹ̀ jẹ́ ti jẹ́ díẹ̀ ìgbà rẹ̀ wọ́n wo ìyá táwọn ń jẹ ó ń 5,000 lọ. So Ọlọ́run àdékọ́ ní, Ọlọ́run àdékọ́ ní gbọ̀bí àdúrà ìyá mi.
Ẹ ṣé gan ni.
So kò sí títọ̀ Ọlọ́run wà pẹ̀lú yẹn o.
Àmín, thank you very much. Ẹ ṣé gan ni.
Àwọn ènìyàn ní ẹ̀kọ́ Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, bàbá Fatai. Thank you. Ṣe rí ẹ̀yin tí adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Ẹ jẹ́ n tún gbé kámẹ́rà yẹn padà wá sójú mi so that mo fẹ́ kẹ́ jẹ́ kí ẹ rí ojú tèmi náà àtàwọn tó wà lórí Instagram. Sórí ẹ lè máa ní lóòótọ́ àsí nílé, a ní opportunity ju ẹ̀yin lọ, but tí gbogbo wa náà bá parapọ̀ together, we can shut down the system nílé. But nítorí pé a sì láwọn Nigerian youth àti so many Nigerians that still believe that Nigeria will change, lójú wọn pé Nigeria ó máa change, lẹ́nu wọn pé Nigeria ó máa better. Ìjọ́ wo ló fẹ́ better? Ìjọ́ wo ló fẹ́ change? Ìbéèrè ni o. Ìjọ́ wo ló fẹ́ better? Ìjọ́ wo ló fẹ́ change? Because àwa ti rí pé kò sí future nínú Nàìjíríà. Future tó wà Nàìjíríà, ó ti wà disconnected. Ẹ jẹ́ kí n tún play fídíò tí since mo wà lórí ìjókòó nísìn. Ẹ rántí fídíò kan tí mo play nígbà tí mo wà ní Arsenal lánàá, tí girl yẹn tó ní, "Ah, ìlú yẹn ò gbádùn." Ẹ jẹ́ n wò bí mo lè rí fídíò yẹn mú again láti lọ sí history lórí. Okay, I think we have a caller coming through. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lẹ́nu tó ń pè wá. Hello.
Hello, hello, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wo Mr. Koiki.
À ń gbọ́ yín.
Hello.
Mò ń gbọ́ yín, mo fẹ́ dá sí, mo fẹ́ interrupt yín ni.
Mr.
Mò ń gbọ́ yín sà.
Ẹ ti rí àwọn èèyàn àyìn dúró de pé gbéyàwó yẹn nínú ìdílé fáwọn ìbò kọ̀ọ̀kan lè gbà wálẹ̀.
Òyìnbó
Tá a bá fẹ́ gbara wálẹ̀, owó ara wa ló wà. Because àwọn people wọ́n ṣà ń rí, wọ́n rí ta ṣe ń tọ́ táwọn èèyàn ṣe ń ṣe protest látijọ́ yìí. Right, left and right táwọn èèyàn ń ṣe.
Lọ́tún lósì.
Tọ́pẹ́ náà wọ́n rí ni.
Wọ́n rí.
Mo ṣáà rí ìgbà kan náà tẹ́wọ́ lọ síwájú BBC ńbẹ̀. Tọ́pẹ́ náà wọ́n ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Èmi yìí sọ fáwọn èèyàn kan pé ṣé ó ní yóò tiẹ̀ pé ni?
Gbogbo ẹ̀ pátápátá.
Ṣé Nàìjíríà ó exist ní before 1914 ni? Aṣáàmú táwọn people yìí tó ṣe mú wa tó hand over wa lé àwọn ọmọ àwọn àbókì lọ́wọ́.
Kò dẹ̀ sí sinmi láti gbà yẹn.
Kò sí sinmi. Ó ní Ó ní cousin mi kan tó wá sọ́dọ̀ wa ń bí, nítorí Kòròdú lèmi ń gbé. Ó wá ní cousin wa kan tó wá sọ́dọ̀ wa ń bí, so àwa sì máa ń níná díẹ̀ díẹ̀, bó ti yẹ kó máa mú lọ. Nígbà tó wá dé ọ̀dọ̀ mi lọ́wọ́ sọ pé àwa ń gbádùn náà bí yìí o, náà ń gbádùn náà pẹ̀lú gbogbo rádaràdà tẹ̀ sọ yìí. Tó wáyà lọ́dọ̀ wa tó ṣe wà yẹn, tá a bá ti ra náà 500 sọ́dọ̀ wa, ọ̀sẹ̀ 3 lè máa fi lò. Kódà sọ pé òun ò gbàdúrà kí àwọn máa níná nítorí pé àwọn fẹ́ máa ra owó tó jù báyẹn lọ sórí kìíní. Mo ní pé irú rádarà, mo ní pé so ó ti Nàìjíríà ti wá sọ yín di rádaràdà débi pé ẹ ti ẹ̀ mọ̀ pé kìíní yìí, right yìí nǹkan tó yẹ kẹ́ ní ni. Mo sọ fáwọn èèyàn yẹn ń dúró de pé.
But ẹ jẹ́ ń béèrè kankan. Tó bá ń sọ pé àwọn èèyàn máa ní ẹ Nàìjíríà ń ṣiṣẹ́, ṣé democracy Nàìjíríà ló ń ṣiṣẹ́ ni àbí kí ló ń ṣiṣẹ́ nínú ẹ̀ gangan?
Kò sí ṣé nǹkan kan wà tó ń ṣiṣẹ́ ní ìlú. Kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ ní ìlú yìí. Mo sọ fáwọn èèyàn tí mo ṣe wáyé, tí mo ti dìbò gbẹ̀yìn, mo lè sọ pé mi lè dìbò tí máa nílùú yìí tí máa fi kú. Táyà pé tọ́lọ́mọ ẹ̀pẹ́ ní bọ̀kùrùdú ni mò ń gbé. Mo tiẹ̀ fẹ́ ṣe gbogbo national ID wé, gbogbo national ID card gèrè kan tó ní kọ́ lọ ṣe. Wọ́n sọ pé máa block line, mo ní kẹ́ máa block line lè máa block ẹ̀, mo ò ní ṣe é. Mo ní kẹ́ máa block ẹ̀ láti jẹ́ sọ pé máa block ẹ̀ náà sí wọ́n ò tí ì rí block ẹ̀, wọ́n postpone ẹ̀. Ilé yìí ó ti mú àwọn èèyàn débi pé wọ́n tiẹ̀ wọ́n mú apá ọ̀tún yàtọ̀ sápòsì, wọ́n mọ right wọn.
Ìṣẹ́ ni.
Mo láwọn ẹ̀fẹ́ kú, ẹ̀fẹ́ kú gba ọlá ní kú. Àti living dead gan ni wá ọ̀rẹ́.
Máa ṣẹlẹ̀ ńjọ́ kan náà ni, ńjọ́ kan náà ni.
Nígbà tí èèyàn ń gbé tá à ń gbé nílùú bí òkú.
Ẹ káàsán, màmá wa Stella Ojo, ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin tí Amẹ́ríkà àti Canada. Mo ń gbọ́ yín, alàgbà, mo rí bẹ́ẹ̀, màmá wa Grace Senior.
Ẹ à ń gbé nílùú bí òkú. Tọ́mọ tí mo bá máa kú, máa bọ́ síta tó máa pa gbogbo
Ṣé ń gbọ́ ìyẹn? Ṣé ń gbọ́ ìyẹn? Kan sì ń béèrè pé what are the aims and objectives of Yorùbá Nation? Kí ni aims and objectives Nàìjíríà? Ìwọ tó ń béèrè yẹn, kí ni aims and objectives Nàìjíríà? You see, people come and try to make it look like this Yorùbá Nation tá à ń sọ yìí, kí ni aims and objectives? Ṣẹ̀rẹ̀ tó wà lórí wheelchair yẹn nísìn, ṣé ẹni tó wà nílé tó ní disability challenge, ǹjẹ́ ó wà okay báyìí? Ẹ tíyàn kan bí tó ń béèrè pé what are the aims and objectives of Yorùbá Nation?
Most of àwọn èèyàn, orí wọn ò pé.
Ó mà ṣe o. Ah.
Àwọn èèyàn wọ́ mọ right wọn nílùú, wọ́ mọ right wọn nílùú. Ó lè dìbò àfihàn torí nǹkan tí èmi dúró ní ìlú a máa pín ni. Tó bá yẹ kó máa kó pa wá, tó kó pa wá, kí láǹfààní la pa àti wọ́n ṣe wà over 40 years, wọ́n tún mọ̀ lè sọ pé nǹkan báyìí mo achieve. Ọmọ la ti bí sílẹ̀.
Hey.
No, kò sí future.
Níbo ni future náà fẹ́ wà?
Kò sí nǹkan kan bí mo sọ fáwọn èèyàn, mo lè sọ pé nǹkan báyìí ní Nàìjíríà ṣe fún mi láti ìjọ tó ti bí mi. The only thing tí mo jèrè lára wọn ni bí a lọ sí secondary, a lọ sí primary school, a lọ sí kínní tó jọ̀fẹ́. Nísìnyí, owó là ń ná lórí àwọn akọ́fẹ́ lọ sí school.
Ìyẹn kan ní kí n má tẹ̀ respond. I mean, it's just shameful that, I mean, I know I shouldn't respond, but it's an interactive platform.
Ẹgbẹ́ mo fẹ́ kẹ́ máa response sí Nígbà sí ọ̀rọ̀ pé wọ́n mú gbogbo àwọn kàtìkàtì táwọn èèyàn sọ.
Yeah, I know, I know, I know.
Mo ti ẹ̀ má máa dá wọn lóhùn, kò sí sí. Ṣé most of àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn tó ń àwọn ní, most of them, they are politicians, àwọn tó ń fẹ́ kó bàjẹ́ wọn pé Ọlọ́run yìí irú nǹkan tá
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ó fẹ́ ní orí ọkọ̀ àwọn adé.
No going back. Bí àsìkò kàtúlì fẹ́ lómìnà ní ààyè. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí o.
Mo fi àsìkò yìí gbàdúrà fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní pàdánù gbogbo ìlú ayé.
Àmín. Àmín Ọlọ́run.
Mo gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń fi gbogbo àsìkò yín sílẹ̀ tẹ̀ fi ń ṣiṣẹ́ yìí, lágbára Ọlọ́run, ẹ ní ẹ nígbà tí Yorùbá Nation bá dé, wọn ní kí n ṣàwátì.
Àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àmín.
Nígbà tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn èèyàn wa ni pé, ṣé ẹ rí pé kàwá tá wà nígbà fún wa, a kàn ń ṣe àti ṣe, à ń ṣe àti jà nítorí pé àwọn èèyàn tó wà lẹ́yìn. Ṣùgbọ́n à ń kà torí ẹ̀gà bí wọ́n ti ń pa òun yẹn, ẹ̀gà ní kí wọ́n ṣe lẹ́yìn ìkúlé òun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní Nàìjíríà yẹn, kì í ṣe pé mo mọ̀ pé Yorùbá Nation tá a bá fẹ́ gbà ẹ́ pé kò wọn àtọmọ lọ́rùn nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tí wọ́n fẹ́ jẹ, iṣẹ́ Àti òṣì ó ti ní olóhùn débi pé owó kékeré ni olóṣèlú máa fún wọn tí wọ́n á bẹ̀ sí lè díẹ̀. À ń pariwo pé 2023 kò ní sí election. Pẹ̀lú bá a ṣe ń pariwo yìí lójoojúmọ́, èmi sì lè fi ọwọ́ sọ̀yà pé tó bá máa fi 2023 yẹn, ká máa rí pé àwọn tó wà nílẹ̀ Yorùbá wọn kó máa disappoint wa.
Wá tún jáde.
Pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe. Wọ́n máa disappoint wa, wọ́n máa fẹ́ jáde. Àwọn bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, gbogbo àwọn tó ṣe lórí àdúrà pé wọ́n ń ṣe dáadáa níbi yẹn ká ń tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá Nation yẹn fún ọdún bíi 30% lọ. 70% tó kù rádaràda rádaràda náà ṣe. Àwọn kan tó ní ìtumọ̀ náà ṣe. Mo sọ fún ìyàwó mi, mo ní ó yẹ ká kí àwọn tó ń ṣiṣẹ́ yìí tó jẹ́ pé wọn ò sinmi, irú àwọn ọláyọmí tó jẹ́ àtàwọn ọ̀dà, àwọn ọba, àwọn NICC, gbogbo àwọn tó ṣiṣẹ́ ìlú lóríṣiríṣi, gbogbo àwọn bàbá ń jáde, gbogbo àwọn ó yẹ kí yẹn kí wọn because àmú oore fún mi ṣe àwọn ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá wo gbogbo wàhálà tá à ń ṣe, tẹ́ ẹ bá wá wo bí ọmọ Yorùbá ti ń ṣe gan asúlẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ fún ìtẹ̀yìn fẹ́ padà sẹ́yìn, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Nígbà tí Oòduà Nation bá dé, wọn ní fẹ́ẹ́ tó ṣàwátì mi.
Àmín Ọlọ́run.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ni, thank you very much. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti láǹfààní tẹ́ ti ń gbọ́ wa, +84, ẹ jẹ́ ká pe nọ́mbà yẹn padà. Mo kí gbogbo ẹ̀yin blogger tẹ́ máa ń lo fídíò wa, tẹ́ bá máa béèrè, tẹ́ bá ti ń fi sí pé kí ni ìwúlò Nàìjíríà, ǹjẹ́ Nàìjíríà ní ìwúlò kankan, ǹjẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́? Tó bá wá ń ṣiṣẹ́, àwọn wo ló ń ṣiṣẹ́ fún? Ta ló ń gbádùn Nàìjíríà gangan?
Hello.
Ta ló ń gbádùn Nàìjíríà gangan? Bàbá wa tó ń pè, ta ló ń gbádùn Nàìjíríà? Ìbéèrè ni o, torí èmi ò mọ̀.
Yeah. Bámi Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lálàyé pọ̀, mo lè rí lálàyé ọlọ́dẹ tó rò sí gbogbo iṣẹ́ ọwọ́ yín.
Ẹ ṣé
Ẹ wò ó, àwọn tó ń gbádùn Nàìjíríà yìí, òun làwọn politician yìí, àwọn àgbà yìí, àwọn olórí, àwọn fa àwọn ọ̀gá bàbá yìí ló ń gbádùn Nàìjíríà yìí. But kíní kan ni màá kọ́kọ́ sọ o. Báyìí sìn, gbogbo wa a kàn ń complain lórí bí Nàìjíríà ṣe rí, kò sí. Ẹ jẹ́ ká wá solution. Ìkíní, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí referendum.
Referendum.
Referendum yìí ní diaspora, a sì mọ̀ pé àwọn tó ń diaspora wọ́n wà serious lórí referendum. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo ilé, ilé wa ní iṣẹ́ wà, ilé ní iṣẹ́ wà ní referendum yìí. Ẹ máa wo, ẹ jẹ́ ká fi ẹ ṣe example láwọn tí nígbà tí election bá wà níta, àwọn politician wọ́n á máa lọ sínú ọjà, wọ́n máa lọ sínú ọjà, wọ́n máa lọ sí ojúlé tójúlé, wọ́n lọ máa campaign. Ẹ jẹ́ káwa lọ bẹ̀rẹ̀ sí í ṣe irú ẹ̀, òun sì gbogbo pẹ̀lú nífun. Ẹ jẹ́ kí a máa lọ sínú ọjà, kó jẹ́ kí ẹnìkan gbé laptop ni, kó bẹ̀rẹ̀ sí í register àwọn inú ọjà. Ẹ máa wọ market yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí campaign, wọ́n máa help wọn láti máa register wọn. Referendum wà very very important. Without referendum, kò sí ọ̀tà lè ṣe. Kí la fẹ́ ṣe? Ká fẹ́ bẹ́ẹ̀ bọ̀ ká kọ́ lo referendum náà, ká tó máa lo tiwantiwa. Ìkíní nìyẹn. Èkejì, ọ̀dọ́ ìfúwà by fire force báyìí sí. Ṣé mo pé tí olóṣèlú tí wọ́n bá ra ticket láti contest, wọ́n fi gbogbo nǹkan fi ṣe ni fi win. Wọ́n lè rán hooligans, wọ́n lè rán tóògì kọ́kọ́ ká dandan ní káwọn ṣáà win kí ìbò wọn kí wọ́n ṣáà rig ìbò yẹn. Ẹ jẹ́ káwọn náà wá bẹ̀rẹ̀ sí wà báyìí sí. Yẹn bí lè pé first, gbogbo kí ni tó máa ń takò Yorùbá Nation yìí, tí diaspora ló wà ní o àbí Nàìjíríà ni, ẹ jẹ́ kí àwọn agitators ká bẹ̀rẹ̀ sí láyé yẹn. Ẹ jẹ́ ká lé ẹni yẹn. Ẹ jẹ́ kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa kọ́ máa bẹ̀rẹ̀ sí tó kọ́ ẹni yẹn síta, kọ́ máa bẹ̀rẹ̀ sí lálé ẹni yẹn, kọ́ máa ṣépè fún ẹni yẹn. Gbogbo ẹni tó bá ń takò wá, kọ́ máa ṣépè fún. Ó ti wá di by fire by force. A lè máa fọwọ́ ra wọn lórí mọ́. Tí ọba bá sọ̀rọ̀ burúkú lórí ọ̀rọ̀ agitation, wọ́n bá sọ̀rọ̀ burúkú, ká lálé wọn. Tí wọ́n bá ṣe, tí wọ́n bá ní tó bá náà náwó sí, kọ́ gbẹnu dákẹ́. Ṣùgbọ́n tó bá náwó sí, tí wọ́n ò dẹ̀ sọ̀rọ̀, ó yé wa. Ṣùgbọ́n kó wá ní kí wọ́n máa sọ ní gbangba, kó máa complain ní gbangba yẹn, ẹ jẹ́ ká náà ṣe ká lálé wọn. Ìyẹn ìkejì ní mi pé ká deal pẹ̀lú wọn tó bá ń dènà wa ní ọ̀rọ̀ agitation yìí, ká deal pẹ̀lú wọn. Kejì o. Ẹ̀kẹta, àwọn olórin àtẹ̀mọ́ àwọn díẹ̀ díẹ̀ tí wọ́n ti ń try, àwọn olórin, àwọn eré orí ìtàgé, gbogbo àwọn famous famous people, wọ́n wá gbẹnu dákẹ́. Ó Bá ti dé, wọ́n kọrin fúnnígbà, wọ́n kọrin fọlájú, wọ́n kọrin kí ẹni yẹn lè wọlé. Ó wá di ọ̀rọ̀ agitation, ṣùgbọ́n wọ́n wá dẹnu dákẹ́. Ṣùgbọ́n a lè ní nǹkan kan bá wọn sọ, a lè ní nǹkan kan bá wọn sọ. Àwa wa ẹni tó bá lè kọ orin nínú agitation, nínú agitation kan ká ṣe ká rí ká bó orí ṣé nìkan ló ọ.
Ó dà,
Yes, orin yẹn ń jí wa lówó. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ orin kan ló máa jí wa lówó. Àwọn orin ní jẹ́ ìkẹta ṣẹgbọ́n bàbá.
Ó dà, ẹ ṣé gan ni.
Ẹ má gbàgbé mo sọ yìí o. Ẹ jẹ́ ká finish it by fire by force.
Force. Ok, ẹ ṣé gan ni.
By fire by force ní ká fi ṣe é sìn. Wọ́n bá lọ wá káwa náà lálé wọn jù bẹ́ẹ̀ lọ, bàbá mi.
Thank you very much. So many points ni bàbá wa raise. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí referendum. Ẹ jẹ́ ká nu ba referendum ní wákàtí. Referendum ṣe pàtàkì gan. Lóòótọ́, tá a bá fẹ́ kúrò nínú Nàìjíríà, má lọ dán lé wó lóṣòdì o, wàá rò kó ti máàdì ni. Ìlú òyìnbó nìkan ló ti lè ṣe nǹkan báyìí, because ibi àtàkan ni mo ti ń fi oríṣiríṣi àwòrán tó ń lọ níbí. Ẹ jẹ́ ká padà sílé. Referendum is very, very important. Let me post the link for the NINAS petition. Èèyàn mélòó ni kò tí sign NINAS form yẹn ní èyí tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá? Èèyàn mélòó ni kò tí sign ẹ̀? Ok, Tony King ti ní ká má bú òun, ó ní òun kàn béèrè sensible question ni. You can find out about the aims and objectives of Yoruba Nation by continuing to listen to part of what we are saying, part of what we are discussing. And if you need to find out more, you can go to Ilana website, you can go to Koiki Media website, or you can go to any other media platform. The main reason for asking for opting out of Nigeria is because Nigeria that was brought together by the British, this country, láìpẹ́ láì jìnnà, máa gbé lọ sí Lancaster House. You probably do that this week as well. I'm sure a lot of you know Lancaster House was where our independence and all the ceremonies took place as well. But Tony King, if you're asking for the aims and objectives, continue to listen to all the media agitating for Yoruba Nation, and that way you will learn more. The aims and objectives is also important, you're quite right. But again, if you follow all of us talking about the agitation and this movement, you will have understand that we want, if you go on our website, koikimedia.com, you will be able to see a proposed constitution. It's not the right constitution, but it's a proposed constitution, and that will give you, thank you very much, Allen Adewale, what about post the, even though maybe not post there, but there's just a little bit delay here. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí sign NINAS form yẹn, ẹ make sure pé ẹ gbìyànjú láti lọ ṣe, nítorí pé NINAS form tá à ń sọ yẹn, òun ló máa fún wa ní the headway tí a fi lè sọ pé a tẹ̀lé bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ní àfẹ́ jà, bí bàbá wa Professor Banji Akíntóyè náà ṣe máa ń sọ pé ká má jà, ká má ṣe kankan. Men's Corner, you are asking for the link. Okay, jẹ́ kí n pin the link yẹn because òun ni wọ́n ti gbé wá nísìn. Ẹ jẹ́ ká pin ẹ̀, ká yọ èyí tí pin tẹ́lẹ̀ kúrò. So if you look at the pin, ẹ má bù Tony King, ẹ jẹ́ ká fi sílẹ̀, kò mọ̀ ni, ó fẹ́ mọ̀ náà ni, ó fẹ́ mọ̀ ni. So, but I've already explained to Tony King to go and find out more on the constitution, the proposed constitution tí ó wà. Sorry, the question so many people ask is, since we don't want to fight, we want to opt out of Nigeria, peacefully. And it can be done. It has been done before, not just around the world, but ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ló fẹ́ gba exit out of ìlú tó wà. But kí ọkọ̀ máa wá sọ fún wa ní pé kò wà possible, ibi tí a ti máa ní clash nìyẹn.
Ẹ lè sọ fún àwa nísìnyí pé kò possible pé ká kúrò nínú Nàìjíríà. Kí ló dé tẹ́ ṣe sọ pé kò possible? Ṣé torí pé Nàìjíríà wà entangle pẹ̀lú so many? Ẹ jẹ́ kí n sọ fún yín, ìjọba bá ti pín ṣẹ̀rí gbogbo gbèsè loan tá à ń jẹ yẹn, kò yẹ yín nísìnyí. Gbogbo yẹn paper work ni, a máa resolve yẹn. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa béèrè pé nígbà tẹ́ ẹ̀ ní ká pín, ká kúrò nínú Nàìjíríà, ṣé ilé tí mo ní ní Ìbàdàn, tí mo ní ní Kwara, ní Kogi, ṣé ó máa kúrò ní? No. Bẹ́ẹ̀ni, even Scotland. Ẹ ṣe gan ni bàbá wa Ọlábìyí Ṣèyí Ọláwálé Ṣèyí. Wọ́n ní we don't want referendum result to be like Scotland o. No, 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 kò lè dà bẹ́ẹ̀, kò lè dà bẹ́ẹ̀. Tó bá fún wa ní referendum lẹ́nu, I can assure you we will have it on our way opt out of Nigeria. People will vote yes láti opt out. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa vote out. Kò yẹ yín nísìn. So ẹ má ká bẹ̀rù pé tá a bá gba, tá a bá fún wa ní referendum. Àbí kò yé wa nísìn? So tó bá fún wa ní referendum, a máa opt out. Lótìtọ́ lódodo, bíyàn bá ń wo gbogbo tó ń lọ ní Nàìjíríà pẹ̀lú àwọn terrorist yẹn, ó ti fi hàn pé wọ́n fẹ́ jà, wọ́n ò dẹ̀ ready láti back out. Ìjà ń gbé wọn lọ́kàn nítorí pé wọ́n ti rí pé a máa lọ. Tẹ́ bá wo irú PIB law tó sign into place, ṣé ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, ọgbọ́n àti fi accumulate more wealth, torí pé ìjọba bá pín ní tó bá wà lọ́wọ́ olúkálukú, a máa fi pín gbogbo ẹ̀ lórí table in terms of the paperwork. Bọ̀ ṣé nísìnyí tó ń kówó jẹ, tó ń yá loan, tó ń gba loan, tó ń gba gbogbo ẹ̀, ibo ló ń kówó yẹn sí? Nobody knows. Àmọ́ ibi tó ń kówó yẹn sí. So for every time they get more loan, we would also have to split it together. But the earlier tá a bá tètè kúrò nínú Nàìjíríà, the better for us. A lot of people are not looking at. Tẹ́ bá tẹ̀lé, okay, let's play devil advocate. Ẹ jẹ́ ká wà nínú Nàìjíríà for another 10 years, or ká tẹ̀ sọ pé 8 years, nítorí pé àwọn kan ní ẹ jẹ́ ká jẹ́ kí Yorùbá ṣe. Ṣé tí Yorùbá bá wá ṣe fún 8 years, ṣé wọ́n tún máa gbé fún Yorùbá mi ní? Ìbéèrè ni o. Tó bá sọ pé ẹ jẹ́ kí Yorùbá kó ṣe é. Thank you very much, màmá wa Ọmọlára Ìyábọ̀, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Tẹ bá ní ẹ jẹ́ ká jẹ́ kí Yorùbá ṣe, ká tó wá máa demand fún exit, self-determination, ìdádúró ọmọ Yorùbá, ṣé tó má ṣe tán yẹn tó guarantee anything? Mo fẹ́ kẹ́ máa wo àwọn àwòrán tó ń wá báyìí. Ṣe jẹ́ kí n gbé kámẹ́rà mi báyìí. Ìwọ wo truck tó wà lẹ́yìn mi nísìn, tó rí truck yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Àbí kò yé wa nísìn? So the quicker tá a bá tètè jáde nínú Nàìjíríà, the better for us. But for as long as tó bá sì ń sọ pé ká dúró sínú Nàìjíríà, crime scene ló ní ká dúró sínú ẹ̀yàn o, rí pé kò ní opportunity kankan nínú, kò ní wúlò kankan, kò wúlò fàgbàlagbà, kò wúlò fọmọdé. Bọ́mọdé ṣe ń jìyà, bẹ́ẹ̀ làgbàlagbà ń jìyà. Sorry? So ó ní mo lè lecture ní bíbá tó gbọ́n nǹkan tó fẹ́ sọ, nítorí pé ó gbọ́ tí mò ń lo microphone. Ẹ̀ jẹ́ ń pa microphone kó wá bá mi sọ tó fẹ́ sọ náà. So n tá à ń sọ ni pé Nàìjíríà yẹn tí wọ́n nífẹ̀ẹ́, Nàìjíríà tí wọ́n fẹ́ kúlé lórí, Nàìjíríà tí wọ́n ń gbèrò pé inú ẹ̀ ni ìwọ fẹ́ kúlé, ìwọ náà mọ̀ pé Nàìjíríà yẹn It is not going to work and it's never gonna work. Àbí kò yẹ nísìn? It is not going to work today. It is not going to work tomorrow. I've taken the mic off here. Sorry about that. Yeah. Kò lè ní kí n má jókòó síbí báyìí, but definitely microphone yẹn á máa disturb wọn nínú ilé. So ìyẹn la ṣe ń sọ fẹ́yìn tí tó bá jẹ́ Nàìjíríà nísìnyí, ah, nítorí táwọn ó lè ti nà yín gbó gbó gbó, á ti dìjà because kò wà civilized, because ó mọ̀ pé èmi náà, ìgbà tó kó tó dé, èmi náà mo ti yọ mic yẹn kúrò, but èmi dúró pé kó sọ fún mi pé kí n dìde níbí báyìí. Kò lè sọ bẹ́ẹ̀ torí n tá à ń pè ní civilization nìyẹn. Civilization ò tí dé sí Nàìjíríà. Má dẹ̀ gbàdúrà pé ó máa dé, torí pé kò lè ever dé. It can never come true. You can be tell lies pé it will be a better place, Nigeria. Ẹ má listen sáwọn tó ń pariwo self determination yẹn, ogun ló fẹ́ dá sílẹ̀. It's true, wọ́n lè máa sọ yẹn fẹ́yìn, but wọ́n mọ̀ pé àwa gangan ni à ń sọ òótọ́. Mo fẹ́ máa wọ àwọn tí ń wò wá náà kí n kàn ẹ̀ síra because I can't see what is going on. Okay, now I can see. Thank you very much, those of you on Instagram, and I hope you are enjoying the conversation as well. And the more we sit down in Nigeria, the more life will diminish. Ẹ̀yin ọmọ 40 years old, ìwọ náà wo bó ṣe gbó, ó dàbí bàbá 60 years old. You are now 20 years older than your age. Mo rí bẹ́ẹ̀, bàbá wa Simon Adébísí. Ẹ jẹ́ máa charge nǹkan tí bá máa dé nísìn, á lè ti charge dáadáa. Ẹ ní sùúrù, ẹ̀jẹ̀ fẹ́ ń gbọ́ mi. Ṣé máa charge àwọn phones yẹn díẹ̀díẹ̀? Ẹ bá wo báàgì mi, oríṣiríṣi ló wà ní báàgì mi, quite a lot of things there. So mo fẹ́ máa charge àwọn so that kó ti charge díẹ̀. Ah, kí ló dà sí? Okay. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ má jẹ́ kí politician sọ fún yín pé àwa ni a fẹ́ dá problem sí Nàìjíríà. Problem tó wà Nàìjíríà, Kóìkì kọ́ ló dá sí dá problem Nàìjíríà. Èmi wà lára àwọn tí ó fẹ́ kó wa yọ nínú ẹ̀ ni. Lóòótọ́, ẹ lè disagree pẹ̀lú mi, but gbogbo yín mọ̀ lótìtọ́ lódodo pé Nàìjíríà kò kí ń ṣe ìlú tó nífẹ̀ẹ́ anybody. Ẹ wo àwọn tó ti kúrò nínú Nàìjíríà in the 80s, àwọn tó ti lọ sí oríṣiríṣi ìlú. Ṣé kò tí tó pé kó padà sílé? Béèyàn bá tẹ̀ gbé nílùú kan for so many years, àbí bẹ́ẹ̀ kọ́, béèyàn bá gbé ìlú kan. I hope you're working very hard.
Yes, brother.
As you, I'm telling my people, don't show in the camera, but I'm telling them, I'm a journalist also. I have a lot of followers that we're telling we want to be, I mean, I'm sure you know Nigeria. But in Nigeria, there's different tribes. My tribe is this one, Yoruba. And I don't want to be part of Nigeria anymore. So, but I am showing them why we call this civilized. I told them, I said, since you were coming, I switch off the mic because I know it's too loud.
Too loud, yeah.
But before you arrive, it's already gone away. I said, if it was Nigeria, oh my God. This, that,
I know, violent, violent. And we have to work together. We have to understand each other. Share, equal and fair.
You are doing your job, I'm doing mine.
That's it. That's it.
But in Nigeria, everything is gas.
No good, no good, no
gas. So that is why, this is what I'm doing. And I've been following the climate change.
Very
Thank you very much, brother.
All the best, yeah?
All right. Now, ìwọ tí òun gbèrò pé Nàìjíríà ó máa da níjọ́ kan, àti gbára wa tó bá jẹ́ Nàìjíríà ni, àti gbára wọn ní blow rẹpẹtẹ. Ìkànnì ṣé kí ló ń sọ yìí? Ṣé ó wá kí ni ẹ mọ̀ pé Yorùbá ni ò dá lọ títí? Ṣé àdó olóró wà nínú báàgì yín? Àfi àdó olóró náà.
Ọlọ́run mọ̀ táwọn èèyàn lọ nísìn. A ṣe padà síbẹ̀ yẹn bọ̀, ó kù díẹ̀. Omi mi lélẹ̀, plantain chips, mo dẹ̀ ní Lucozade, but n tó kàn ṣẹlẹ̀ ni pé TomTom mi, TomTom, ẹ jẹ́ òun bí mo lè rí TomTom yẹn. Bí TomTom ṣe wá di nǹkan kékeré, ó dà pé mo ti fẹ́ la tán. Ẹ wo size TomTom, torí Ọlọ́run. Ṣe mọ̀ pé tí kò bá ń ṣe pé nǹkan mi ti dé Nàìjíríà? Ẹ wo TomTom, ẹ wo size TomTom, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí, kò káyàn lẹ́nu mọ́. Nàìjíríà nìkan ni mo mọ̀ pé plum tomato, kinní kan tomato, kinní kan kinní kan, wọ́n ti ń tà nínú sachet. Ìyá ní èwo làbọ̀rọ̀ máa ta toothpaste, toothpaste tíyàn máa fi fọnu, wọ́n wá ń tà yẹn nínú sachet. Ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀, ìyà, ìyà, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. So eléyìí nísìn, mo ti jẹun lẹ́ẹ̀kan bọ̀, mo ní sọ́n tí mo jẹ fún yín, but eléyìí nísìn snacks ni. Mo dẹ̀ ti jẹ breakfast kí n tó kúrò nílé. So to come back to the reality ní tá à ń bá lọ, mo pẹ́ ìtẹ̀wà lórí Instagram ẹ̀ rí mi. Ní tá à ń bá lọ ni pé I understand ìwọ tó jẹ́ youth tó wà ní university àbí polytechnic, àbí ìwọ tó tẹ̀ láǹfààní àti wà ní school. Ẹyẹ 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 kan sọ pé ọmọ Ìgbò ní mí, ẹ má dáadáa wọn yẹn lóun járe, ó ní ọmọ Ìgbò ní mí, but òun náà ti sọ, ó ní tó bá ti fún ticket, tó bá ti fún Tinubu ní ticket, pé káwọn Koko Zaria, àwọn kinní kan Zaria, kí gbogbo wọn kọ́ kó nǹkan kan jáde. Ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́ yẹn. I'm sure pé gbogbo yín wo fídíò yẹn. People will criticize us and people will be, ah, ìyẹn ò disturb n tá à ń ṣe. Ilé ayé la ti bá criticism. Ẹ jẹ́ n fi anti gel sọ́wọ́ mi tí bá rántí girl tí kọ́ wá sọ fún pé COVID wà, pé wà Nàìjíríà yẹn, COVID kẹ̀ ní Nàìjíríà. Kí ló audio money ní COVID Nàìjíríà? Wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ àwọn diaspora tó bá wá sí Nàìjíríà. Excuse me, àìmọye àwọn diaspora tó ti wá nísìn tó fi padà, wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ wọn ní 100,000, 50,000, bó ṣe ń gbà nìyẹn. Àwọn èèyàn ti pè mí ṣáà, má bínú, àti miss call bíi méjì mẹ́ta. Ok, no call tá ti gbà tẹ́lẹ̀ ni. Ok, audio money ní COVID Nàìjíríà, gbogbo ẹnu ni mo fi sọ, audio money, wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Wọ́n ní COVID ó wà lóòótọ́, èmi ò ní kò sí COVID o, but ti Nàìjíríà yẹn, lọ sí Mushin báyìí nísìn, tó bá dé Mushin, wàá mọ̀ pé COVID wà lóòótọ́. Ìyà ń jẹ́ àwọn manager báyìí. Ẹ jẹ́ ń gbé kínní súnmọ́ mi dáadáa. Hello, caller. À ń gbọ́ ẹ. Káàbọ̀, màmá wa. Èmi ni ẹ mà. Yes ma. Kò easy, kò easy. Èèyàn kan láti ṣe ni, èèyàn kan láti ṣe ni, bó ṣe rí nìyẹn. Lágbára Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ dúró tè yín lágbára Ṣé rí nǹkan tèmi ṣe pé torí àwọn Nàìjíríà ló mo ṣe pé àwọn èèyàn wa tó wà nílé ló mo ṣe pé ẹ̀yin àwọn ará Nàìjíríà tó fẹ́ bá sọ̀rọ̀ ni mo ṣe pé lọ́sùn yìí, because I don't just know kí ni nǹkan sùn mi tí máa rí báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà nítorí káwọn èèyàn lè bọ́ nínú ìgbèkùn tó wà.
Àmín, àmín.
Báwọn tó lè ṣe ń bọ̀ báwọn tó lè ṣe ń bọ̀ kí bóyá tó ń ṣe ta ló mọ̀ wọ́n ṣiṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wípé ta ló ń gbádùn Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, ìbéèrè tí mo béèrè ni ẹ pé ta ló ń gbádùn Nàìjíríà? Ẹ bá mi dáhùn, màmá wa.
Àwọn olórí wa nìkan ló ń gbádùn Nàìjíríà. Mo tẹ̀ fẹ́ sọ fún àwọn èèyàn ní Nàìjíríà pé tó máa sọ pé, for example, ní ìsìnkú èèyàn kó owó tó jẹ́ owó tèmi, tó jẹ́ kó jẹ́ owó kan tó jẹ́ kó jẹ́ ìní gbogbo wa, èèyàn kan kó sápò, èèyàn kan kó sọ́wọ́, ó wá fún mi ní peanut nínú ẹ̀. Mo dẹ̀ tún ṣì ní ẹni yẹn, mo dẹ̀ tún ṣì gbé òṣùpá fẹ́ ẹni yẹn, definitely orí mi ò pé. Because nígbà tó lóṣèlú ti kówó tó kówó sápò, tó wọ́n fẹ́ dìbò tàbí tó fẹ́ ràn mí ní, tó fẹ́ ràn yín níṣẹ́ iṣẹ́ ibi, kẹ́ lọ ṣèkà, kẹ́ lọ dàbò rú, kẹ́ lọ da rally rú, kẹ́ lọ da protest rú, tẹ̀lé ṣe ń lọ. Definitely orí wọn ò pé, because no matter how èlò ló fẹ́ fún yín.
Èlò ló fẹ́ fún wọn tó fi lọ ń dàbò rú?
Recharge card lọ. Owó recharge card ọmọ wọn ló ń fún ẹ̀yin, tẹ́yìn tẹ́ fi ń parí ayé yín jẹ́. The only thing mo máa sọ ni wípé Tí gbogbo wa ní Nàìjíríà bá tó come to our senses, kí Nàìjíríà yẹn tó dáa. Tó bá gbé rice wá, wọ́n gba aṣọ wa, wọn kàn yín ìmájì, wọ́n máa fún èèyàn ní aṣọ ọ̀pá 6. Aṣọ tẹ́ ẹ máa wọ̀ lẹ́ẹ̀kan tẹ́ máa dìbò mi lọ́lẹ̀ fi bọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọ yín jẹ́. Ẹ wá ń complain pé kò síṣẹ́ fáwọn ọmọ yín, kò síṣẹ́ fọ́kọ. Báwo ni ṣe fẹ́ wà? Wọ́n ti pé ìfúnra ara yín lè encourage àwọn olórí yìí. Ó di ọjọ́ tó bá tó gbé rice wá bá yín, tó tó fún yín ní aṣọ, tó tó fún yín ní àwọn nǹkan tí ò tó lóúnjẹ tẹ máa jẹ tó tó máa tán lẹ́sẹ̀kẹsẹ̀. Pátápátá bá tó kọ̀ sí wọn lọ́wọ́ tí gbogbo yín tó jáde pátápátá pátá, gbogbo ìta ìṣe lóyún diaspora yìí, we are just trying our best.
Bẹ́ẹ̀ni. Lágbára Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kó já sí rẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Àwọn náà lè expect gbogbo ìlú kí gbogbo ìlú jáde kán dá sí i. Àwọn kan ò ní dá sí, àwọn kan á dá sí i. But nǹkan tẹ́mi kan máa sọ ni wípé tí àti kọ́ máa tó kún ní Nàìjíríà, kí wọ́n tó kọ oúnjẹ ìṣẹ́, oúnjẹ ìyà tó ń gbélé wọn lọ́wọ́ yẹn. Kí wọ́n tó kàn lé wọn lọ́wọ́, kán jáde pé ẹ lè máa fún wa lóúnjẹ ìṣẹ́ nàgbà tó kó owó tó bí lọ sùn wa tó kó sápò. Tẹ wá yọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ wá yọ lé wa lọ́wọ́, èyí dẹ̀ ń gbádùn. Ṣé school táwọn ọmọ wọn lọ lẹ́yìn lọ?
Ẹ wá mọ tó funny, mo sọ̀rọ̀ lánàá, mo ní tá bá lọ wo AMCON, àwọn tó ti yáwó tó dá padà, èèyàn kan yá over wọ́n wáyàn kan nísìnyí, mo fi dárúkọ ẹ̀, mo tẹ̀ rántí orúkọ ẹ̀ nínú náà, kò yẹ pàtí dárúkọ wọn kọ́ ni problem. Ó 70 billion, bí àtàbá rẹ̀ tó rántí ẹ̀, ó wà ní pépà ní last week, 70 billion, ọmọ Yorùbá ni. Now, ìbéèrè tó yẹ kí wọ́n máa bí rẹ ni pé àwọn parent tiwa àti tiẹ̀, ǹjẹ́ wọ́n tẹ̀ ní access láti gbowó ní bank pé wọ́n tẹ̀ ẹ tẹ̀ yá mi lówó, ẹ yá mi lówó títí di ọ̀sẹ̀ 6, títí di oṣù 6 kí n fi dá padà?
Níbo?
So ìyẹn mo ṣe ń béèrè pé ta ló ń gbádùn Nàìjíríà, ta ní Nàìjíríà wà fún gangan?
Àwọn olórí ló wà fún. Àwọn amú owó tó kó jọ, àwọn fún yín ní tẹ́rẹ́tẹ́rẹ́, wọ́n fún yín ní peanut. Owó tí ẹ pẹ́ tẹ́ bá máa pàdé, ẹ máa mọ́ tọ́ni owó tí ò san bills yín, tí ò rí jẹ sórí table tẹ́ bá ẹni owó tó máa fẹ́ fún yín. Kọ́ fún yín millions kan ti fàyè yín jẹ́ already. Tó máa tí olóṣèlú bá fún ẹ ní 1 million, olóṣèlú ti gba 200 million lọ́wọ́ ẹ̀. Gbà bí mo yẹ sọ fún ẹ. The only ó di jẹ́ tẹ́ bá tó gbọ́n, tẹ́ bá tó da owó yẹn sí wọn láyà, tó gbọ́n jáde, ẹ̀tọ́ wa la fẹ́ sẹ̀. Ẹ̀tọ́ wa la fẹ́. Let's start from somewhere. Ẹ̀ ń bẹ̀rẹ̀ pé tí wọ́n máa gba Yorùbá nation, pé bọ́lá ti fẹ́ bẹ̀rẹ̀. We are going to start from somewhere. Àwọn táwa sí diaspora, most of us, báàgì kan la gbé wá. Kí wọ́n sì ń pè la gbé aṣọ kékeré la gbé ọkọ̀ pàtàkì débẹ̀. A fix àwọn Ọlọ́run fix wa. So let's ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá yìí ná. Tá a bá gbà tán, mo mọ̀ pé Ọlọ́run máa mú wa délẹ̀ ìlérí. Àwọn náà mọ ibi táwọn olùjọ́ kan fẹ́ jẹ́ ká get nǹkan tá a fẹ́ gbà. Wọ́n mọ̀ pé tá a bá gbà tán, àwọn ọmọ wa máa ti kúdà. Àdéhùn ìbéèrè kó tó pa bàbá wa. Ẹ jẹ́ ká gba ẹ̀kúdà yìí. Ẹ jẹ́ come together. Àti Igbo àti gbogbo wa, ẹ má jẹ́ kó fi ìjà ìdìbò tó wa ká. Ẹ má jẹ́ kí wọ́n fi Ẹlẹ́yàmẹ̀yà.
Divide and rule. Divide and rule ni.
Ẹlẹ́yàmẹ̀yà kan fi wá ká. Let's come together. Ẹ jẹ́ ká come together. Ayé yìí tù. Àwọn people yìí nìkan ló ń gbádùn ẹ̀. Ẹ yé dìbò fún wọn mọ́. Ẹ yé dìbò fún wọn mọ́. Ẹ yé dìbò fún wọn mọ́. Let's come together. Ẹ jẹ́ ká gbàlú bàbá wa.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni, màmá wa. Thank you. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, tẹ ti ń wò wá. Ẹ lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ a máa ní ó dà pé ẹ̀yin tẹ́ wà ní diaspora nìkan ni ó mú láyà. Irọ́ ni o, ó mú àwọn púpọ̀ náà láyà nílé, láwọn tí a ti mọ̀ àtàwọn tí wọ́n ò lè sọ̀rọ̀. Ẹ bá wo civil sector, whether state or federal ní Nàìjíríà, a lot of them do not have opportunity as ẹni tó tẹ̀ ń lọ síbi iṣẹ́ láàárọ̀. Ẹlòmíì ti ṣe 35 years, ó wá di pé kó san pension fún, ó di pé wọ́n máa fi fáìlẹ̀, wọ́n á máa fi falẹ̀ nítorí pé wọ́n fẹ́ fún un lówó yẹn. So there is so many Nigerians that have been suppressed, but if we all come together, we can shut it down. Kò sílùú tó lè lágbára tó citizen, regardless of whether they have a military formation or not. Peaceful protest ni, and there are so many ways. It could be sit down at home. Ìkan làwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí. A máa rìn padà lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tí máa build energy mi padà díẹ̀, torí gbogbo bí ṣe jókòó báyìí, mò ń build energy ni, àbí kò yé wa nísìn? So ká má fi dídá pé ẹ kò lè ṣeé ṣe. Lára àwọn tí wọ́n protest yẹn, àwọn climate change, I saw a picture, mo fi wọ̀nyí fún ẹ̀yin tí bá ti ń tẹ̀lé wa, yàtọ̀ sáwọn bí atọ́ṣẹ̀ ń jí l'Amẹ́ríkà. Ó ní picture kan tí mo yà níbẹ̀, gbogbo picture yẹn la máa fi sórí. Ẹ bá mute the background o.
Wọ́n send ìyẹn sí.
Ẹ.
Lọ ṣòkú màmá ẹ̀. UK wọ́n wá pa ní side Ìbàdàn. Ọ̀dà ẹ̀dà, ọ̀rà ṣe rí i pé tá a bá ní ìlú, mo dúpẹ́ lọ́wọ́ ìyá lálùbáríkà tọ́lá jẹ́ kó pẹ́ fún mi dáadáa. Àwọn ni wọ́n ní oníkankan táwọn fi ránṣẹ́ sí mi pé kí n lọ ka write up yẹn. Ṣe rí ẹ̀yin diaspora tí ẹ wà l'abroad, abroadians, tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń ṣe mi nìkan lẹ́ ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ gbogbo media, tẹ́ ń fetí gbọ́ gbọ́ láì ṣìgbà tí ẹ pé ẹ rí wa, a ní kẹ́ fún wa ní kankan, àmọ́ ẹ mọ̀ pé n tá à ń bá yín sọ, ẹ má jẹ́ kó kanlẹ̀kùn yàrá wa kó tó di pé a máa dá sí i. N tó tún mú wá fún mi nísìn, ẹ jẹ́ n kà fún gbogbo wa. UK base, ẹni tó ń gbé ní UK, òun ni ọ̀rọ̀ yìí kàn. A UK based Nigerian lady was shot dead after the mom's burial in Ibadan. Ẹ rántí pé ẹ bàbá wa kan, kọ́nà fọ́run kẹ́ wọn, tí mo ní wọ́n kú pé is a supporter of Yorùbá Nation. Kódà wọ́n ń try láti ṣe bí a mo lè sọ díẹ̀ nísìnyí fáǹfààní tí Ọlọ́run bá ní kó fi ìfẹ́, torí pé ìfẹ́ náà ní gbogbo ta fi ń bára wa lò yìí. Lótìtọ́, bàbá yẹn náà plan pé òun máa kú sí Nàìjíríà. Máa padà sórí topic eléyìí. Bàbá yẹn náà plan pé òun máa kú sí Nàìjíríà, but ibi tó lúkálukú wa máa sùn sí tá à ní jí, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Àdúrà tá à ń gbà ni pé kọ́lọ̀ fún wa lẹ́mìí gúngùn àtàláfíà, àmọ́ Nàìjíríà kò sẹ́mi gúngùn àtàláfíà níbẹ̀. Ìyẹn number one. But arákùnrin tí mò ń sọ yẹn, tá a bá rántí ẹ̀, tí kódà ọ̀rẹ́ Ṣòwòrẹ́ náà ni bàbá yẹn and a staunch supporter of Yorùbá Nation, ó ṣaláìsí. Ẹ jẹ́ kí n lọ wo gbà tí kú yẹn. Mo mention ẹ̀ lórí program nígbà yẹn. Prince Adega Alaba Soyebo òun lorúkọ wọn. I'm sure a lot of us remember him as well. Kódà a fi àwòrán yẹn wọ̀n wá nígbà yẹn, torí pé níjọ́ yẹn lórí show, kó tó di pé mi sọ, Ṣòwòrẹ́ náà padà lo picture because ọ̀rẹ́ Ṣòwòrẹ́ ni. But wọ́n ti ń try pé kọ́ tẹ̀ ṣe kọ́ ṣe last kinní fún wọn. Òun ni eléyìí lọ́fẹ́ ṣe fún wọn bíi stone. So but owó, ẹ mọ̀, owó ní tóun bá sí lé, máa sọ pé o fẹ́ ṣe ọbẹ̀ ìwọ tó wà Nàìjíríà, ọ̀rọ̀ yẹn yé ẹ. So but lótìtọ́, wọ́n ti ń gbìyànjú láti ṣe eléyìí, but owó ni wọ́n máa fi ṣe, just to give him final right. Wọ́n gbìyànjú gan lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. À ń gbàdúrà lóòótọ́ kí gbogbo adélẹ̀ lérí ni, but kò ń ṣe gbogbo àná la máa débẹ̀, gbogbo alamọ̀ yẹn. But àdúrà ta kàn ń gbà ni pé kí gbogbo wa débẹ̀. So ẹni tọ́lọ́run bá sọ pé ó fẹ́ ràn wọ́n lọ́wọ́, a lè fún yín ní nọ́mbà ẹni tẹ́ máa pè direct, so that kò ń ṣe pé ẹ máa ní ẹ sán sí Koiki Media. Lára àwọn ọmọ wa náà tó ń ṣiṣẹ́ nílé ni ìyẹn, kò ń ṣe ọmọ Koiki Media ọ̀bọ̀, lára àwọn tí ó súnmọ́ wọn tí gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa. So tabarẹ́ ẹni tó fẹ́ support wọn directly towards the tomb tó fẹ́ ṣe yìí, ẹ get in touch pẹ̀lú mi, à á fún yín ní nọ́mbà yẹn, ẹ lè fún wọn ní nǹkan tọ́lọ̀ bá bò yín láṣìírí. So kódà mo ti ní kó bá mi wá nọ́mbà Ṣòwòrẹ́, ẹni tó bá Ṣòwòrẹ́ kan fẹ́ bá Ṣòwòrẹ́ náà sọ̀rọ̀, kò sí sọ pé Ṣòwòrẹ́ mọ ẹni tí mò ń sọ yìí. Ó ṣe ṣe kóun náà ní nǹkan tó fẹ́ fi ó lè máa mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe yìí, so màá lè discuss it. This was even this morning, mo sọ fún ìyẹn Samuel yẹn. Ẹ má tí ì pẹ̀yìn tẹ́ fẹ́ pè, torí mo fẹ́ ka helicopter dẹ̀ ń lọ lókè rẹpẹtẹ báyìí. So wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ní kò ń ṣèmi ló ń wá. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, irú nǹkan tó fẹ́ ṣe fún arákùnrin wa tó kú yẹn, òun lélẹ́yìí tẹ̀ ń wò yìí, just to give him the final burial right. Kọ́lọ́n kó má jẹ́ kí gbogbo wa lọ ní wákàtí. Ẹ jẹ́ ká wá padà sórí tí ìyá alálùbáríkà tó fi ránṣẹ́ sí mi. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ conversation again. Yeah, memorial stone, yes, that's what I want to do for him. Mo rí ẹ ń bẹ̀, Castle Studio, mo rí ẹ ń bẹ̀, mo kí ẹ. So tabarẹ́ tó fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ má sanwó sí Koiki Media, but mo lè fún yín ní nọ́mbà ẹni yẹn or account tí wọ́n ní kọ́. I think it's 350,000. Wọ́n dẹ̀ ní ẹni tó fẹ́ ṣe, ó ní kọ́ waive 50,000, and gbogbo tó dẹ̀ ṣì rí so far is 40,000. So kọ́lọ́n kó wà pẹ̀lú gbogbo wa. UK based Nigerian lady shot dead after mom's burial in Ibadan. It is quite Tragic for her family, especially the two children, ìbànújẹ́, who witnessed life snuffed out of their mother as they drove to Ibadan, Oyo State. The deceased, Bola Aworetan, had traveled down to Nigeria from United Kingdom, where she lived and worked, to bury her mom. Ó lọ sin òkú màmá ẹ̀, àṣé bẹ́ẹ̀ lòun náà máa tán sí. The burial party attracted people from all walks of life and she hosted guests at the Civic Center, Victoria Island, Lagos, according to tribute written by friends and colleagues in Nigeria. She was shot dead by, wọ́n ń pè wọ́n ní bandit, terrorist ni o. Ẹ má kí nǹkan sọ fún yín pé bandit wà Nàìjíríà o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Is terrorist. She was shot dead by terrorists in her car by Guru Maharaji village on Lagos Ibadan Expressway as the car conveying her and her children approached Ibadan in Oyo State. The incident, eléyìí ò ń ṣe last year, kò ń ṣe 2 months ago, inú month yìí náà ló ṣẹlẹ̀. The incident, which occurred níjọ́ Thursday tó kọjá, Thursday tó kọjá lọ́hùn, on the 19th, 2021, has thrown many who knew the deceased into mourning. Tẹ́ ń gbọ́. A friend wrote on her Alma Mater, our Old School Student Association WhatsApp platform. They said we never die, but we just change form and continue our existence in another realm. If this is true, I am sadly mourning you with my tears. Ìlú òyìnbó ló ń gbé, ló ń gbé, ló ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ. Ó ní kóun sáré fi bíá inú holiday, bí wọ́n ti plan ẹ̀ pé inú holiday àwọn ọmọ school nìkan fi òkú yẹn sí, kóun lè wálé. Ọ̀sẹ̀ kan ló fẹ́ lò ní, ọ̀sẹ̀ 2 ní, kó sáré wá pápápá, kó dẹ̀ yọjú sí bí abíyàn méjì mẹ́ta kan. Nígbà tó yẹ pé kó lọ́nà ti ṣe event yẹn, bóyá wọ́n nílé nìbàdàn ni, bóyá wọ́n fẹ́ lọ kíyàn nìbàdàn ni, àṣé inú Ìbàdàn bẹ́ẹ̀ ló máa tán sí. Ò bá ní British passport, tí terrorist bá ti pa ẹ́ sí Nàìjíríà, ó pa ẹ́ náà nìyẹn. Ò bá la American passport, tó bá ti yanjú ẹ, ibẹ̀ náà ló tán sí. Ṣé bá ṣe máa bá lọ náà ni? So akọ́ máa ka numbers ẹ, wọ́n jíyàn kan gbé, wọ́n pa. Ẹ jẹ́ n fi write up yẹn sínú broadcast fún ẹni tó bá fẹ́ tuntun lò, tó fẹ́ kà. Kò ní lè lọ lórí YouTube, but a ti fi sórí Facebook. So the question now is, is Nigeria working? Èèyàn tó lọ sí màmá ẹ̀, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní 19th, last week Thursday. Eléyìí ò ń sọ̀rọ̀ last year, kò ń sọ̀rọ̀ last month, inú month tá a wà yìí, August, èní ní 23rd. Ṣó kan politician tó wà nílé? Ṣó kan House of Rep? Ṣó kan chairman? So fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, nígbà tí mo bá ń sọ pé Nàìjíríà ní number 3 ní gbogbo àgbáyé, gbogbo àgbáyé tí terrorist pọ̀ jù sí, o mọ tó mean? That means pé your chances of being killed by a terrorist ó high gan. O lè rò pé kò lè possible láàrin Ìbàdàn yẹn, inú Ìbàdàn yẹn náà, Lagos Ìbàdàn Expressway kan ní last week làwọn ọmọ kan bẹ̀rẹ̀ sí í ṣe fídíò lára àwọn ọmọ wa. Ẹ̀ kí lorúkọ bọ́ọ̀ yẹn tó ń bá ODTR TV ṣiṣẹ́? Ẹ rán mi ló torúkọ ẹ̀, young boy yẹn tó bẹ̀rẹ̀ sí sọ fún wa pé Lagos Ìbàdàn Expressway, wọ́n ń ṣe jàǹbá níbẹ̀. So ṣé Kóìkì náà ni terrorist tí ó pa arábìnrin yẹn? Ogun ò tí ì dé o, ogun ò tí ì dé, ogun ò tí ì dé o. Àbí ṣé ó dìgbà tí ogun bá wá dé la tó máa wá solution? Ṣé ó dìgbà tí ogun bá dé la tó máa wá solution?
Ṣé ó dìgbà tógun bá dé la tó máa wá solution sí ọ̀rọ̀ wa? Ìbéèrè ni o, because gbogbo wa máa ń play pé àdúrà gbà lóòótọ́, but ìlú tí terrorist pọ̀ sí jù, ó ṣeé ṣe pé lóòótọ́ àdúrà lè yẹ̀wọ́ díẹ̀, but ṣé gbogbo èèyàn náà ni àdúrà yẹn máa yẹ̀? Níta máa sọ náà ni pé kọ́lọ́n kó ṣe kíni, kó fọ̀run kẹ, kọ́lọ́n kó wà pẹ̀lú family ẹ̀. Bẹ́ẹ̀ ni màmá mi, ogun leléyìí, ogun ti dé already. Ẹni tó lọ sìn yẹ́ ẹ mọ̀ pé mo ṣe sọ ti bàbá wa tí mo ní wọ́n fẹ́ ṣe kíní stone fún wọn tó ti kú, òun náà plan àwọn délé ní June, August yìí náà ló yẹ kó ṣe òkú màmá wọn. He can't go back to America tó bá tẹ̀ ní visa, tó ní resident, tó ní American passport, though àmọ́ irú ikú tó pa wọn, but inú Nàìjíríà lọ padà dákẹ́ sí. So kí la tún fẹ́ sọ jù báyìí lọ? Whereas politician nísìn, gbogbo tó wà lágbára politician nísìn ni pé bó ṣe fẹ́ plot, bó ṣe fẹ́ rig ìbò, bó ṣe fẹ́ make sure pé constituency yẹn wọ́n kó AK-47 tó pọ̀ fáwọn tó máa yìnbọn fáwọn èèyàn, kó kó pump rifle lé wọn lọ́wọ́, kó dẹ̀ra ọta fún wọn, kó fún wọn ní 1 million, kó promise kan nú wọn pé òun máa ra mọ́tò fún, kó promise kan nú wọn pé òun máa fún ní gbogbo nǹkan tó bá fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà kan ti bá politician ṣiṣẹ́ náà tó ti ṣerú àwọn jàǹbá yẹn, bọ̀ wọ́n ti láǹfààní nísìn láti travel lọ sílùú òyìnbó. Wọ́n wá rí i pé no, gbogbo kinní yẹn kò worth it. Wọ́n rí i pé gbogbo kinní yẹn kò necessary, but ó ti wà too late. Mo rí ẹ ń bẹ̀, Adékúnlé Adépọ̀jù. Mo rí yín bẹ̀, màmá wa Aisha. Mo kí gbogbo ẹni tí ẹ wà ní orí ètò. A gbàdúrà pé ká lọ́lé ká má padà, but àwọn tó wá lọ tó padà yẹn kọ́, àwọn ṣáà ń ṣe Ọlọ́run ni. So October 1st níbí ìbàyìí náà ló ti máa ṣẹlẹ̀. Ẹ make sure pé ẹ jáde. Ẹ ráwọn òyìnbó nísìn bọ́ ṣe jáde, wọ́n gbé chair dání. Bóyá wọ́n tẹ̀ rent chair yẹn ni wọ́n jálẹ̀ fún wọn, nítorí kò tẹ̀ yé mi, torí wọ́n mọ̀ pé àwọn máa jókòó púpọ̀ pẹ́. So ó ṣeé ṣe pé àwọn kan ló máa kó chair yẹn wá. Ẹ jẹ́ káwa náà gbìyànjú ní group by group, ká wá darapọ̀ ní October 1st níbí báyìí, ká wá fi ẹ̀dùn ọkàn wa wọ̀n pé Yorùbá fẹ́ dá dúró, à ṣe Nàìjíríà mọ́. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ darapọ̀ mọ́ wọn. À ilé kẹ̀, ilé ò ṣe lọ nísìnyí, ilé kẹ̀. Anyway, ṣé ká tún gbéra díẹ̀, ká tún lọ wo kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn climate change. Ẹ wo báwọn èèyàn ṣe ń gbé ilé ayé tó da òun lélẹ̀. Ẹ ṣé ìwọ náà fẹ́ gbérú ilé ayé báyìí? Má pray pé ó máa wá ní Nàìjíríà báyìí, kò lè rí, kò lè rí báyìí láíláí. Kó gbàdúrà láti ìsìn títí dọ̀la, Nàìjíríà ò lè dà báyìí. A ti wà nú ogun already. Ọ̀pọ̀lọpọ̀ ni kò tí mọ̀. Wọ́n ní he is from Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú, Ògùn State, son of Allah. Okay, ta ló ń béèrè? Okay, let me see. Okay, mo ti rí question. Just leave it. So ẹ̀yẹ ká mo rí bẹ́ẹ̀, ìyá Òdùà láti Manchester. Mo kí gbogbo ẹ̀yin ará Manchester. Mo ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Tabarẹ́ tó máa ra train ticket fún mi, a lọ cover Man City àti Arsenal, àwọn ló máa play ní next week. Ó dà pé weekend yìí náà ni. Tabarẹ́ tó máa ra train ticket. I wanna be going round, especially, ẹ mọ̀ pé bí ṣe ń jáde báyìí nísìn pẹ̀lú aṣọ Yorùbá Nation ló wà lára mi. Ẹ̀rí báyìí. So Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. So a máa ṣàlàyé fún wọn káàkiri. How are you? Working hard. So anyway, ẹ yẹ ká tún máa gbéra báyìí. No retreat, no surrender.
Bẹ́ẹ̀ni, ẹ pàdé wa ní October 1st nígbà láti máa ṣe Trafalgar Square. Ẹ jẹ́ ká pọ̀, ká kọ́ àwọn ọmọ wa wá. Ẹ̀rọ àwọn òyìnbó tó ń kọ́ àwọn ọmọ wọn jáde fún climate change. Ẹ jẹ́ káwa náà jáde, ká pọ̀ níjọ́ yẹn. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ ní bínú ni o, màá ní láti pa Instagram yẹn. Tẹ́ bá fẹ́ follow wa, láti lọ sórí YouTube, because ọwọ́ méjì péré ni mo ní, mò lọ́wọ́ mẹ́rin. So tẹ́ bá rí, this is my back view, as you can see. So, and I have my backpack, so I can, and this is another Instagram, but you can go on YouTube or you can go on Facebook and you can watch it as well. Have a very good afternoon. Bye for now. So ẹ lọ wò mí lórí YouTube àbí Facebook if you want to continue watching of you on Instagram. We are still live. Let me show you the back view as well. So this is my back view of what is happening, and that's my backpack. So, but you can go on YouTube or Facebook, and then you can continue watching us until I have a very better place where I can go on Instagram again live. Bye for now. Ìdí tèmi ṣe máa ń gbé gbogbo fídíò yẹn káàkiri ni pé ẹlòmíì wà nísìn, ó wà lórí YouTube, kò sí lórí Instagram. So the more we go round, kò bá jẹ́yàn kan péré ló bá ń wò lórí Instagram, ààrẹ náà ni. It's called awareness and awareness. Ẹ wo ọjọ́ kan tá a wà lórí show, àwọn daddy kan pè láti Australia, wọ́n ní June làwọn ṣe mọ̀ pé Yorùbá Nation ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí àwọn ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n tẹ̀ ó tẹ̀ yà mí lẹ́nu pé ah, pẹ̀lú gbogbo bá ṣe ń pariwo. I call you out of broadcast an hour ago, Olayomi. Okay, I'm not sure. Did you call me? Maybe you want to give me a missed call again. You can call again kí n tó dìde ní sùpọ̀. Tí bá ti dìde, mo ní gbé call kankan mọ́. Mo kàn fi post ìta ṣe lórí Instagram nísìnyí. Then ẹ̀yin tí ẹ bá ń fẹ́ support Baba Chief Sunday Igboho, voluntary donation, let me know. We will send you. It's not my own account, it's his own account. Let me know. I will send you all the details so that you can put your contribution towards it as well. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ support Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà, ẹ jẹ́ kí n mọ̀. Just send me a message and I will send you the account details. It is not Koiki Media account. Ẹ má sanwó yẹn sí Koiki Media. A lot of noise. Ẹ jẹ́ n fẹ́ helicopter yẹn wọ̀nyí, helicopter tó ń pariwo sí wa létí. Ah, ah. Ṣé wàá pa?
Send a message.
Eh.
Hey, Alex, I asked.
Okay.
Remember?
Yeah.
You, brother. I'm coming down.
Okay. I'm very good. I'm very good. How you doing?
I'm glad to see you.
Okay, we're still live. We're still live.
Okay.
Yeah, we're still live. We're still live. But they can't see you.
No, no,
They can't see you. They can't see you. Come this way. They won't see you.
Okay.
They can't see you like that. Yeah. How you doing?
Work, though.
Thank you very much, sir.
You're doing a good job.
We have to do, somebody have to do it.
But listen, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní èdè wa.
Yeah. Mo ń gbọ́ yín.
Èdè tiwa. Yèyé Dára.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń wo tó lọ. Mo máa ń wo Tẹ́ni Ológo tó wà ní Egypt. Mo máa ń wo Awikonko. I got some special people like you I do listen to. Because Yèyé máa fọ́ lọ́pẹ́ there are some fake agitators out there. I'm gonna tell you the truth, brother. Ẹ̀yin àti Yèyé, God will come like this, brother. Trust me. Together we stand, and when we divide, We fall.
We fall.
You know what I mean, brother?
Yeah.
Listen, I love your style. But man,
Thank you very much.
One thing about you is that I could feel the pressure, the energy you attach when you get mad at the people working with you.
The energy,
Just try to calm Bro.
Calm down. I try to calm.
I've been trying to see you.
Really?
I was seeing you the other day in Sheffield.
Really?
I live around that. I live in West Silvertown.
Ah, Kojino now?
Town, Kojino. The man, I saw you because I always watch you, the underground thing you do. Listen, because those yẹn ó dá gan.
Ẹ ṣé gan ni.
Because mo máa ń bá ọ̀rẹ́ mi kan fà pé Nàìjíríà máa da. That was about 10 years ago. Ọ̀bẹ máa ń ní pé kò lè, a máa ń wá, máa ń pẹ́ ṣé wọ́n fẹ́ kí ìlú yẹn
Kí ìlú wa dá ni. N tí gbogbo àwọn fight fún tẹ́lẹ̀ nìyẹn.
Ó máa ní kíní kan kíní kan, but now I'm now to realize pé àbí yóò lè dà pẹ̀lú nǹkan tí àwọn.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí Níjọ́ Thursday. Níjọ́ Thursday mo ṣe sọ́tọ́ ní Yeah, please do, yeah.
Listen, I want to take a picture. Brother. You know what I mean?
Níjọ́ Thursday, a woman that travelled down to Nigeria
Wọ́n kàn sí iná Mo ń bú ẹ, sọ pé ìwọ ni mo fojú wò. Kó tó lọ báyìí, yóò ṣe yẹ. Honest.
All right, let's take a picture.
Yeah, I'm glad to meet you, bro.
All right.
Say that, brother.
Let me use my phone to take one down.
Okay, brother.
Kíyàn kan lọ ẹ mọ̀ kọ́ máa lọ pé ká sáré lọ torí àwọn ọmọ wà ní school àsìkò ní.
And you know why I was looking for you?
Yeah.
You are the only one that can understand because you are here abroad and compared to those.
Àwọn tó wà
Ọkọ̀ máa ń jókòó sí ojú kan.
Èmi ò gbọ́dọ̀ jókòó sójú kan. I gotta move around.
Nice one, bro.
I gotta move around.
Yeah.
All right, thanks very much.
It's good to see you, brother.
Same here. One love.
Yeah, you take care, Man.
All right.
Alex.
Alex.
Hey, Alex.
I remember.
Alexander Adesoya, ọmọ Ìjẹ̀bú Ìlọtí, after Ìjẹ̀bú Òde.
Wọ́n ní Ìjẹ̀bú ò ní gbọ́ ni kò ní gbà ní. Ọ̀ tí mò ń tàn bá wọn fà lọ́wọ́.
Take care, bro.
All right, take care.
Okay.
Well, as you can see, now we're moving now towards. Yeah, you can tell that the person was so excited. He has to kind of all the way down to catch up with me there. Anyway, à ń padà sọ ẹnu iṣẹ́ tiwa padà báyìí. So kí n bó tẹ̀ láwà náà bó láwà. So I mean, one thing is, let me turn the camera around because mo fẹ́ kẹ́ máa wo view kórè ẹ̀ máa laná torí pé Nàìjíríà tí wọ́n ń pọ́nlé tó ní o like, I love Nigeria. Ìbéèrè tí máa ń bí ẹni pé ṣé Nàìjíríà nífẹ̀ẹ́ Nàìjíríà tí wọ́n ní o nífẹ̀ẹ́ yẹn, ṣé Nàìjíríà nífẹ̀ẹ́? Eléyìí ń ṣe white lion, blue lion. No, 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 go through, go through. Yeah, That's your lion.
Lion. Everyone can relate. Why we like lions, isn't it?
Okay, all right. Eléyìí kì í ṣe white lion, blue lion lélẹ́yìí.
Lion represents Christ, isn't it?
Yeah, ṣe rí i pé blue lion lélẹ́yìí, eléyìí kì í ṣe white lion. Anyway, I mean, you have the National Portrait Gallery, which is on the left hand side. Maybe one of these days, I'm not sure whether they are back on. We take you in there. Quite a lot happened. But one thing is, as much as you look at all this view, gbogbo ohun tẹ́ ẹ káwa náà ti, tẹ́ ẹ ká ti ní nìyẹn. Again, I always love to look at the date. Mo máa ń sọ pé Yorùbá ti wà kó tó di pé òyìnbó wá kó wa lẹ́rú. Eléyìí nísìn, Edith Cavell, I don't know who she is, àfi tí bá lọ ṣe background research, àfẹn tó bá ti mọ̀ tẹ́lẹ̀, ó ti rí nísìn, humanity lọ́kọ sókè yẹn. Àwọn sọ̀rọ̀ humanity, but humanity ò sí ní Nàìjíríà, right? October 12, 1915, a year after amalgamation of Nigeria. Thank you very much, Faith David. When you look at all these dates, ó jẹ́ kí brain wa máa lanu pé okay, date yìí nísìn, 1915 tẹ̀ ń wò yìí, àwa náà ti ń bẹ before then, Yorùbá ti wà before then. So kí ló wá fa wàhálà? Torí patriotism is not enough. I must have no hatred or bitterness for anyone. And that was exactly ntí irú arákùnrin tó bá wa sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tó sọ náà nìyẹn. Patriotism is not enough. I must have no hatred or bitterness for anyone. But Nigeria, bitterness yẹn ti pọ̀ jù. Politician ò nífẹ̀ẹ́ yín. Politician ò nífẹ̀ẹ́ yín because tó bá nífẹ̀ẹ́ ni kò jẹ́ kí ìyà máa jẹ́. But politician care less. Lórí helicopter yẹn ló ń lọ lókè yẹn. Ṣé rí òun ló wà lókè yẹn? Helicopter tó ń pariwo yẹn, àtàárọ̀ ló ti wà lókè. So irú gbogbo ohun tí ẹ káwa náà build, ká build up sórí devolution, òun ló ń rí yẹn lórí lókè, right? Tó bá wá sí bíbá fortitude sórí, again, lion lọ gbé sókè yẹn. And when you look at all these images, bó ṣe fi ń wọ̀n báyìí, right? National Portrait Gallery nìyẹn. There's a lot. History tiwa ni wọ́n ti distort. Ànígbà bíbá ẹ wọlé padà. Ẹ rántí pé bíbá la gbà jáde. Mo fẹ́ gbé wa gba the other side wọlé so that kẹ́kọ̀ọ́ tún fi review a little bit. And one thing is, kéèyàn kan má sọ fún wa pé ẹ ṣèbí London ni ẹ kò ṣeé ṣe Nàìjíríà. Kí ló dé tí kò ṣeé ṣe Nàìjíríà? A ní àwọn tó lọ́pọlọ, aláwọn tó ní ìmọ̀, but wọ́n kọ̀ mọ́ mọ̀ nítorí selfish interest àwọn nìkan, kó ṣáà jẹ́ àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan, kọ́mọ ọmọ ẹlòmíì kó má gbérí, kọ́mọ ẹlòmíì kó má ní àlùbáríkà, kó má ṣoríire. Sórí sórí lè nísìn, tí iná bá wọnú building báyìí nísìn, ìtọ́kàn ní láti ní pé kó plug kíní mọ́ lára, kò yẹ nísìn. Tó bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, torí gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí báyìí nísìn, right, irú eléyìí nísìn, sórí pé ó ní Thames Water meter. Gbogbo kínní ló ní meaning, gbogbo kínní òun ló ní meaning, eléyìí ní meaning. So tó bá wá ń wo eléyìí nísìn, ìjọ tí iná bá wọnú building yìí, wọn ò ní láti ṣẹ̀ máa fi omi kọ́ṣẹ̀ máa wá fi omi nínú korobá ó fẹ́ fi paná, àbí kò yẹ nísìn? Bọ̀ lọ́dọ̀ tiwa, àfi ká máa parọ́ fúnra wa. Ọlọ́run mọ̀ tán ṣe níbí báyìí bí a film, ó dà pé bí kinní náà ló máa jẹ́ náà. Anyway, I can tell. So let me show you from the other side. Definitely bí àwọn kí la máa pè àwọn tíátà òyìnbó tí mò ń wá nìyẹn. Ẹ a ní ìwúlò kankan, ìyàn kankan, ìlú tó yẹ kó ti build up for a very long time. Tó bá wo bíbá yìí nísìn, right, gbogbo àwọn building yìí wọ́n ti pẹ́. All they do is they just update, renovate, update. Wọ́n dẹ̀ fi ń pawó. Lọ sí National Theatre nísìn ní Ìgànmú, kò ní ìwúlò kankan, kò láǹfààní kankan, right? So kí la wá ń tanra wa fún pé Nàìjíríà máa dá? Ẹ wọ́n náà kọ́ ti block títì yẹn nísìn from what I'm looking at there. But this is Koiki Media. Iṣẹ́ tèmi ni pé kí n show yín ní view yẹn, kẹ́ rí gbogbo ẹ̀ dáadáa. Ẹ́ so can you imagine? Ǹjẹ́ o mọ ìwògbà tí bàbá wa Ògúndé, imagine irú bàbá wa Ògúndé yẹn nísìn, irú gbogbo ibi tí bàbá yẹn tó ń gbé. Mo wo fídíò kan tó show documentary wọn, but I was still not pleased. Ẹ lọ wo gbogbo ibi tí wọ́n kó gbogbo ohun tí bàbá yẹn lò tó fi ṣe tíátà nígbà tí bàbá yẹn ṣe tíátà, tó yẹ kó jẹ́ pé inú ilé yẹn kó wà nínú air condition 24/7, káwọn èèyàn máa wá láti all over the world kọ́ máa máa wo ẹni tó ń pè ní bàbá Ògúndé. Ó ti kú lóòótọ́, bọ̀ kí a sì máa láǹfààní. Ebóun ló kọ Yorùbá ronú, Yorùbá ronú o, abẹ́ understand? But wọ́n purposely má jẹ́ kí ilẹ̀ Yorùbá gbérí. Ìkà ló ń ṣe fún wa, because kí ni irú ìgbà táwọn ilé ìtọ́ dá tíátà sílẹ̀ nísìn àti bàbá Ògúndé, it will be just about almost the same time. So kí wá ló dé pé tíátà tiwọn ó sì wà ongoing, tí àwọn èèyàn wá láti all over the world, tó máa sọ fún wọn pé tó bá dé bíbá yìí o, ibi tó ti máa rí gbogbo ẹ̀ wò lélẹ́yìí, ó dẹ̀ máa provide iṣẹ́ fún so many people. Wọ́n ti block ọ̀nà, eléyìí ti ń bínú pé kí ló ń ṣẹlẹ̀ now. Sórí eléyìí nísìn, right, sórí tó ń tún ṣe refrigerator, air condition àti mechanical service. Èèyàn kan pè mí láti Nàìjíríà náà, mechanic kò ṣiṣẹ́, technical service. Ó lè jẹ́ company ló ń bá ṣiṣẹ́, ó dẹ̀ lè jẹ́ pé òun ló dá sílẹ̀ fún rẹ̀, ó wá pè rẹ̀ ní techservice.co.uk. Ìwọ náà tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, sórí gbogbo tí mo fi ń ṣàlàyé fún yín yìí, torí pé mọ́tò tó lò gan 2019 òun ni mọ́tò yẹn, kò rà ní full price o, ó gbà ní máa san díẹ̀díẹ̀. O gbọ́n nǹkan tí mo sọ, máa san díẹ̀díẹ̀, nítorí pé òun ríṣẹ́ ṣe. Kò sẹ́ni ríṣẹ́ nígbà táwọn ilé bá náà fẹ́ dún air condition ṣe nísìn, tó bá jẹ́ pé òun lọ́ fẹ́ pè ní wá pè é. Eléyìí nísìn, sórí pé delivery lélẹ̀, call delivery, ó ti wá ṣe delivery ẹ̀, ó ń lọ nìyẹn. Àwọn eléyìí nísìn, bó ṣe wà báyìí nísìn, Uber ni. Ẹ o lè máa wọ pé mọ́tò dẹ̀mdẹ̀m bá Uber ni. Púpọ̀ nínú wọn máa ń tint lẹ́yìn, bọ́ ti bá lọ wo ẹ̀yìn glass yẹn, wàá rí pé ó ní sticker, because kò gbọ́dọ̀ má fi sticker yẹn sára mọ́tò yẹn, kò gbọ́dọ̀ má fi sí. Ọkọ̀ máa ń fẹ́ ẹlòmíì torí pé kò fẹ́ káwọn yẹn mọ̀ pé ó yẹ o mọ bó ṣe ń lọ. And gbogbo àlàyé yìí là ń ṣe fún ẹ̀yin tẹ́ wà nílé pé kẹ́ jẹ́ kí brain yín kó ṣí. Nàìjíríà ò lè work. Ìwọ ló ń pray pé kí Nàìjíríà work. Àwọn Haúsá àti Fúlàní àti àwọn Yorùbá tó ń jẹ dẹ̀mùdẹ̀mù nínú ẹ̀, torí pọ́n ti block títì nísìn. Is a country that has created a, ó ti create havoc for so many people. Nísìn wọ́n ti wà níbí báyìí, ibi tó máa dúró sí nìyẹn nísìn títí títí tí ọ̀nà ìyẹn kankan lẹ́gbàá iṣẹ́ tó ń sanwó fún nìyẹn.
Kò lè complain. Ọlọ́pàá tó wà níta lẹ́nu kò gbọ́dọ̀ complain. Kò bá máa like wọn, ìmí máa like wọn lóòótọ́, because ìmí náà like nǹkan tó ń ṣe yìí. Kò ṣe gbogbo wọn lọ like ẹ̀, but iṣẹ́ tó ń wo náà, wo ọlọ́pàá bó ṣe rí, wo bó ṣe dress, àtọbìnrin àtọkùnrin, wo bó ṣe dress smart. Ẹ wo bọ́lọ́pàá ṣe dress smart, bó ṣe dress very smart, highly intelligent. Wọ́n ti train wọn pa, wọ́n ní psychology, wọ́n ní gbogbo ẹ̀ lágbárí. Bó ṣe ń lọ yẹn, ó mọ ẹni tó jẹ́ criminal bó ṣe ń lọ yẹn. Títọ̀dọ̀ tiẹ̀ nísìn, everybody tó bá ti dé àdúgbò kan, gbogbo yín ni criminal. So ìwọ youth tó wà ń lé, kí wàá ní ìwúlò tó ń pariwo wọn Nàìjíríà? Kí ni wọ́n Nàìjíríà yẹn tó ń pariwo gan sef? Wọ́n Nàìjíríà, kí ni wọ́n Nàìjíríà lè ṣe fún ẹ? Tó bá rí visa dé bíbá, fair enough, bó ṣe gbogbo àwọn tó wà nínú abúlé wa la máa kó wá sílùú òyìnbó ni? Ìwọ náà wo life, wo life, wo tí wọ́n kọ̀ rọra ṣe. Wọ́n ò gbébọn, wọ́n ò gbé àdá, bọ̀ wọ́n ti shut gbogbo títì báyìí nígbà tèrò pọ̀ níta. Ṣé tèrò bá pọ̀ níta, ṣé mọ́tò máa lọ kọlù wọn ni? Ọlọ́pàá ọ̀dẹ̀ fẹ́ kíyàn kan kú, àbí kò yẹ nísìn? Another theatre tún lè léyìí nísìn. Gbogbo àwọn eléyìí náà, wọ́n ò lórí méjì náà, wọn ò ní orí méjì, orí kan náà ni gbogbo wa jọ ní. Ìyàtọ̀ kan ní pé àwọn tí wọ́n ń darí tiwa tó ń jẹ́ Fúlàní àtàwọn Yorùbá tó wà lábẹ́ wọn, wọn ò fẹ́ jẹ́ kẹ́ understand gbogbo position kan tèmi fi ń wọ̀nyí tí mo fi ń ṣàlàyé báyìí. Wọn ò gbébọn, wọn ò gbé àdá, but wọ́n ti shut down gbogbo títì báyìí. Èèyàn kankan lọ anywhere, nobody is going anywhere, nítorí pé wọ́n náà wọn ò ní gbà. Tíjọba bá náà wọn ò ní gbọ́, àwọn ilé náà wọn ò ní gbà. A dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ ká kúrò, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Sórí pé another area lélẹ̀ nísìn, wọ́n ń pè bíbá yìí ní Piccadilly Circus. Kò sí tourist tó kò. Ìwọ imagine, jẹ́ ń gbé kámẹ́rà yẹn wá sójú mi kẹ́ lè máa rójú tèmi náà. Ìwọ imagine iye tourist tó ń wá sí bíbá. Ìjẹ́wọ́ ọmọ iye tourist tó ń wọnú bíbá lójoojúmọ́, ní ọ̀sẹ̀, ní oṣù? Kí ló rò pé àwọn èèyàn ṣe fẹ́ wá sí London? Ṣé tí Fúlàní bá ń pa àwọn èèyàn ní London, tí security London tí kò dáa, ṣé wọ́n rò pé àwọn èèyàn máa wá sí UK? Ó wá expect káwọn èèyàn wá sí Olúmọ Rock? Òyìnbó yìí, àwọn òyìnbó tó ń wò àti oríṣiríṣi wọn, ìmí ò ń ṣòyìnbó àti Arab àti oríṣiríṣi ìlú, ìwọ wá expect pé kó wá sí Olúmọ Rock láti wá ṣe kí ni? Ṣé Olúmọ Rock tó ní safety? Èèyàn kan lọ́nà pa níbi Ìbàdàn, wọ́n náà pa ìyá kan tó ń gbé ní UK tí ó ní security, tó kàn ní kóun sáré lọ sìn ìyá ẹ̀ kó padà wá, wọ́n ti pa nísìn. So ta ló wá expect pé ó máa wá ṣe investment tourism sí Nàìjíríà? Ìbéèrè ni o, tá a mọ̀ kó wá sọ. Ta ni ìwọ́n expect? Ta ni ìwọ́n expect pé kó wá ṣe tourism ní Nàìjíríà? O mọ̀ tó ń pín tourism ni. O mọ iye millions of dollars tó máa máa generate? Do you know the millions of dollars it will generate? Do you know the millions of dollars tó máa máa generate? Right? Wọ́n gbébọn, they have not done anything than shut down the whole system. O mọ̀ tó ń ṣe nísìn? O mọ iye millions of pounds that is being lost every second that these guys are outside? Àwọn ọ̀rẹ́ kíá, ṣé ìjọba náà wọ́n ní gbọ́ ni? Àwọn náà wọ́n ní gbà. All they've done is they've shut down the whole system. How are you?
I'm nosy, listening to you.
You want to say something to my followers, my listeners?
Who are they?
Well, I'm a journalist, but also an activist fighting for this movement.
I had a very, very good friend from Yoruba who is a Professor.
Yoruba, yes, I'm a Yoruba. I don't want to be part of Nigeria anymore.
Let me finish what I'm doing and then I'll talk to you. What's your name?
Yomi.
Yomi. Don't go away.
I'm still here. I'm not going anywhere. Most people know about Yoruba. They know about the Igbo, the Biafra. And at the end of the day, one thing is the future is ours. I am begging you, our youth in Nigeria, it is time to wake up and understand that if we do not get out of Nigeria, you can only wish everything you're looking at here. You can only dream about it. Maybe if you have a way of traveling out is when you will understand what we are discussing. But right now that you are in Nigeria, you need to understand that Nigeria is a crime scene. Your life has been mortgaged.
By the corrupt politicians that are giving you false hope that one day, one day, I don't even want to blame the churches and the mosque. Kí n fi àwọn yẹn sílẹ̀. Let's talk about the politicians that knows the right thing, because tí politician bá ṣe the right thing ni, church àti mọ́ṣáláṣí kò ní máa deceive yín. But because the politicians have kept you in that, ṣùgbọ́n àwọn ilé rebel for life, wọ́n ò gbébọn, wọ́n ò gbádà. All they are doing is they've shut down the ọmọ tó ń ṣe ní bíbá ìṣá, wọ́n shut down economy Central London. Ọmọ ẹ̀ tó ń make ní bíbá yìí, tó bá mọ ẹ̀ tó ń generate ní bíbá yìí for every seconds, every, ṣùgbọ́n woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó náà mọ èèyàn kan ní Yorùbá, professor, àìmọye professor, we have so many of them tó operate in different universities here in England, in Wales, in Scotland, in Ireland, and they are Yorubas. But they can't go back home because their life is not even safe, not to talk about a system. As we speak right now, our resident doctor, they are still on strike. The question is, is this the way you want to continue to live your life? And that is why Koiki Media is always saying to us, it is time to open your oblongata. Open your number six. Ẹ má yẹ kí politician tàn yín now. What do you want to gain? Ẹ wọ́n fún wọn lówó. Ṣé tó bá fún wọn lówó, ṣé ìwọ tẹ̀ ronú pé owó tó fún ẹ yẹn, ṣé tí Fúlàní bá kẹ́ ẹ mú, ṣé o lè fi owó yẹn? Ǹjẹ́ wọ́n lè fi owó yẹn? Owó tí wọ́n ń gbà lọ́wọ́ politician, ǹjẹ́ tí Fúlàní bá jí ẹ gbé, ǹjẹ́ tí Fúlàní bá jí ẹ gbé, sọ̀rọ̀ pé wọ́n ti block títì, wọ́n mọ tán ṣe frustrate ọlọ́pàá sí nǹkan tọ́lọ́pàá máa ṣe fún wọn, wọ́n máa jọ sọ lẹ́nu ni, ọlọ́pàá ò lè nà wọ́n, ọlọ́pàá ò lè nà wọ́n. Fact ló mú sọ fún ẹ, they cannot be beaten by any police. But you in Nigeria, you kept on saying one Nigeria, one Nigeria for who? One Nigeria for who? It is not working. It is a crime scene. And what they're doing now is they will shut down the whole economy of the central London. That is the Leicester Square train station. This is Koiki Media, 23rd of August 2023, at the live protests going on in central London by the Extinction Rebellion. And we are also using that to put the narratives of those of you back home to the reason why we do not want to be part of Nigeria, because Nigeria is a crime scene. So many Nigerians have been killed, women, children, murdered by the Fulani terrorists, supported by the Nigerian government. Ken Saro-Wiwa was an environmentalist activist that was killed by the Nigerian government in 1995 because he was against Shell. Shell was a multi-billion company, but creating havoc in Nigeria. But I don't want to be part of Nigeria as well anymore because it's a shithole country. And that is why we will support Extinction Rebellion and so many human rights activists fighting around the world all the time. Yoruba nation is what I want now. But the British government refused to listen to us after creating what we now call Nigeria in 1914 by a guy called Lugard. Are you ready for me?
Well, it depends what you want to talk about. Let's
No, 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 no. You tell me what you know. I'll let you tell. I'll let you do what you want to tell me. You are the one that wants to tell me something. I'm here. It's a freelance, so whatever you want to say, I will go by it. What do you want to tell me?
No, I mean, I've just come to support this because I used to be a volunteer.
So why do you come to support? Let me put it that way.
The planet is drowning slowly but surely. We've got about
They can't see you, but I can hear you. Go ahead. Yeah.
You know, we've got about 100 years if we're lucky.
We've got about 100 years if we're lucky.
You know, before the whole thing goes down, unless some kind of a miracle happens.
So what do we expect? You know, I won't say the world power, but the world itself.
Needs to do now? I know there's COP26 coming up in November.
Yeah.
I hope to be there as well.
For example, the Green New Deal would give a lot of jobs to a lot of people who need work, right?
Okay.
At the same time as saving the planet. And it's
But why is it making it difficult for them to go through that pathway?
Because there's millions and billions invested by very rich government and business people in fossil fuels.
Okay.
And they don't want to stop what they're doing because it means that their lives will be disrupted.
So they don't want to stop what they're doing, and at the end of the day, creating more havoc for the nature and for the planet.
Absolutely, absolutely.
Madness.
It's tragic. It's just unspeakably, it's unconscionable. What's your name again?
Yomi.
Yomi. I'm Andrea Yomi.
Let me give you my card. I'm sure you probably.
It's unconscionable. I'm actually asthmatic, right?
Okay.
So there's about 50 days of every year. At least 50, at least maybe 60 odd. Where I can't go outside.
Okay.
Because it's either too hot, too cold, too wet, or too dusty. Right, this is all stuff that's happened in the last 5 to 10 years.
Wow.
I've had asthma all my life, but I've never been, this. Just, are you with me?
I'm with you. I'm listening. Yeah.
Yeah. So it literally, in the last, whatever's happened to the planet, planet deterioration, and the climate in London has got so bad that people with chronic pulmonary disease like me are really in trouble. Like the only reason I can be out here today is because it's not too hot, wet or cold. In fact, already I'm beginning to get a bit wheezy and I'm going to have to go home. But the fact of the matter is, this is millions of people around the world live with asthma or COPD or other lung diseases. And our children, more to the point, the most important thing about this is that future generations, what are these police officers going to say to their children and grandchildren? Oh, we were stopping the activists from trying to save the planet. I mean, it's a joke.
It's a joke,
If it wasn't so tragic, it would be, I mean, it's like what they call satirical.
All right. Thank you very much for that brilliant. You've heard that there. That's the reason why they are here. My name is, okay. Somebody asked a question there. Nasifat, you can send me a WhatsApp message +44 75 94050979, and that details will be sent to you as well. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, if you're just joining us from any part of the world, you are watching a live transmission. The whole central London is now completely grounded gradually. So what is actually going to be happening is they're going to be here for 2 weeks. So slowly and slowly, it's going to be more busy on the London Underground, or you have to take a lot of walk away from this area before you can get the buses. So those of you living in UK as well, please be mindful that things are changing, and you will not be able to get a bus from here. Most of the time, we have a lot of buses that travel down here, but as you can see, this is Chinatown. Imagine if we have a Yoruba town. This is Chinatown, as you can see, their culture, their own thing is here. So, à ń bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ jẹ́ youth wa, à ń bẹ̀ yín ni, àṣàkọ. Bear it at the back of your mind that we are only doing the best. Just like that woman was saying, 100 years from now, nobody's going to be here. But what happened to the climate change? As you can see there, the activists there have locked down the road. So that means no vehicle movement as well. It has become a jamboree. And right here as well, there's quite a lot of, and they also have legal observer, which is quite interesting. As you can see, this is the beauty of democracy. So right there, there's legal advisor that is there to support, because àwọn ilé náà wà against the government, but to make sure that people can also get help and assistance. There's also Christ Talk there, Crisis Talk. If you want to talk to somebody, that is also available there as well. So you can see that quite a lot is happening right here in central London today, the 23rd of August 2021. The police, kò sí nǹkan tó lè ṣe. Nǹkan tó lè ṣe ni pé just to keep looking. Ẹ ti understand nísìnyí? They might not be happy, but kò sí nǹkan kan tó lè ṣe. But right now, this is Koiki Media live transmission coming from Charing Cross Road, WC2, City of Westminster. While this city will have to bear in mind that 2 weeks, this whole place is going to be on a total shutdown, total shutdown.
Nothing is moving, nothing is going, and they are not ready to back down for the government. They are not ready to back down even for the businesses that are here as well. But one thing is, àwa náà fẹ́ kẹ́ gbé ìgbé ayé tó dáa. Ìyẹn la ṣe ń clamor fún Yorùbá Nation. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká ṣe é bó ṣe jẹ́ kó rí. And but ẹ̀yin kan ẹ fẹ́ gbà because you are not thinking in the same direction as well. As we take you through the next. Thank you. So once again, Koiki Media live transmission all the way from central London, where it's all happening here. As we continue, tí n bá ṣe press mi sí wọn ní jẹ́ kí n wọlé because wọ́n jẹ́ kí anybody wọlé síbí báyìí mọ́. They've actually blocked the road here. But because I'm a journalist, all they have to do is just check my press card and allow me to go through. As you can see there, there's also have their own CCTV monitoring of the situation, reporting it back, whatever they have to do with it. But one thing is, these guys are not backing down. And as you can see, nobody is going anywhere. Ẹni kú pàdé ẹni máa pa ni òun lọ̀rọ̀ àwọn eléyìí, because ọlọ́pàá ò lè nà wọ́n, but àwọn eléyìí ready and they are ready to sacrifice. Àwọn ò fẹ́ sacrifice, òun ni problem táwa ní. Táwa náà bá ti lè sacrifice, sacrifice bíi méjì mẹ́ta, Yorùbá Nation máa di odindi. But àwọn kan ní ẹ jẹ́ ká fàágùn, ẹ jẹ́ ká fà kékeré. Àwọn eléyìí nísìn, sacrifice kan ló ń ṣe nísìn. Àwọn kí àbíá business kan lose owó, kí ni kàn pẹ̀lú business lose owó? Ìyẹn ọkàn wọn. Ní tó kàn wọ́n ni pé àníṣe àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Olúkálukú á dẹ̀ máa ṣe tó lè máa ṣe ní bíbá. Ẹni bá lè lọ́lé, á lọ́lé, á tún padà wá lọ́la. Ẹni tó ò lè padà wá lọ́la á tún padà wá níjọ́ míì. But most important thing is what you are determined, and they are not going anywhere. And this is part of what you want to watch as well. Once again, it is still Koiki Media live transmission all the way from central London as we continue to show you all the different views. Again, act now before it is too late. Ṣẹ̀rí báwa náà ṣe sọ pé kọ́ act now before it is too late. Òun làwọn eléyìí náà ń sọ nísìnyí. So sórí wọn, rebel for life. Sórí rebel for life. Ẹ yẹ ká wo tó ń ṣẹlẹ̀ ní bíbá again. As you can see, it's all locked down completely. Àwọn eléyìí ò ní lọ anywhere. Ẹni púpàdé ní máa pa ni. Ẹ jẹ́ àtúwọ̀n tó ń ṣẹlẹ̀ ní bíbá yìí. Sórí àwọn eléyìí ti lock ara wọn sábẹ́ mọ́tò sórí ran sórí ran. Sórí àtọmọ kékeré àtàgbàlagbà. Oh yes, oh yes. Ẹni kú pàdé ní máa pa ní sẹ́ẹ̀. Ẹni kú pàdé ní máa pa. Ẹni kú pàdé ní máa pa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Imagine, ṣé wọ́n lè ṣe lé níwájú ọlọ́pàá nílé? Ee, aláwọ̀ ọba o. Ah, ìlú òyìnbó dùn, ó ṣe kékeré. Can you imagine the kind of frustration táwọn ọlọ́pàá yẹn máa wà? Pẹ̀lú ẹ̀, wọ́n sì maintain temper wọn. Tempo wọn. Can you imagine? Ṣé ìwọ lè dánwó eléwò níwájú ọlọ́pàá ní Nàìjíríà? Wọ́n fi ẹ́ dá. Bẹ́ẹ̀ni. Ee, ó ga. Wàhálà dé o. Ee, wàhálà dé o. Má lọ dánrò eléyìí wò l'Ékòó. Má lọ dánrò eléyìí wò l'Ékòó. Má lọ dán irú eléyìí wò l'Ékòó. Ọlọ́pàá máa ná tiẹ̀ bàjẹ́ ni o. Tó bá lọ dánrò eléyìí wò l'Ékòó, tó bá lọ dán wò l'Ékòó, ọlọ́pàá ná tiẹ̀ bàjẹ́. Poverty and hunger will not allow our people to come out and do this in Nigeria. Bẹ́ẹ̀ni, mo kí yín mẹ́rin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Èmi lè ní jẹ́sẹ́ tó bá lọ dánrọ́ ẹ̀ wò l'Ékòó pẹ́rẹ́, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ló máa kú sí. Bá lọ dán wò l'Ékòó. Imagine tempo táwọn ọlọ́pàá yìí fi ń ṣiṣẹ́. Imagine frustration táwọn ọlọ́pàá yìí fi ń ṣiṣẹ́. The blue and black beating, wọ́n á ná tiẹ̀ wò ó, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Má lọ dán wò l'Ékòó, mò ń bẹ̀ ni o. Ìlú òyìnbó náà láti lè ṣe gbogbo eléyìí o. Má lọ try ẹ̀ ní pé Koiki ń ṣeré ilé wa, lọ ṣe ní Ìdúmọ̀tà, wọ́n á ná tiẹ̀ bàjẹ́. Ìlú jágbajàgba jagbajantis. Má lọ dán wò l'Ékòó. If you try this in Nigeria, you are going to prison for a very long time. Don't even attempt it as well. Once again, this is Koiki Media, the Extinction Rebellion. No going back. Most of them are well qualified, they have a good jobs. So má rò pé they don't have a good job. The youth killed in Lekki were reciting the national anthem, and yet they were still killed by the Fulani army shot at them. Yes, you're right. Once again, a very good afternoon. It's Koiki Media. Still a very busy one. It's a very, imagine àwọn ọlọ́pàá yìí nísìn, wo bọ́ ṣe láti wà ìlọ pẹ̀lú gbogbo báwọn ọmọ yẹn ṣe ń lùlù sí wọn létí. Ah, lónà àwọn ọlọ́pàá yẹn ti fi nǹkan bo etí náà, Kí tí wọ́n má bàa ya. Tó bá rí tí gbogbo àwọn ọlọ́pàá yẹn torí pọ́ ti fi nǹkan sétí, orí ìdúró dẹ̀ lọ́ máa wà títí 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 títí. Ah, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ẹ́. Ah, ẹ wá ní pélé ayé òdùn ó dìgbà téèyàn bá kú, ó tí jayé tán ní kó bá kú. Ìwú àtẹ̀sí kọ́kọ́ jayé yìí náà kó tó di pé kínní wàá kọ́kọ́ jayé yìí dáadáa náà. Yes, this is what I call democracy, not the democratic world every, you know. Á lọ dán wò, ìyá mi Aisha ń rẹ́rìn, wá lọ dán wò l'Ékòó, á nà tiẹ̀ bàjẹ́. Bọ̀ àwọn ọlọ́pàá yẹn bọ́ ṣe láti wà calm ẹ́, bọ́ ṣe wà calm. Ẹ ṣé gan ni bàbá wa Dorcas Lamid. Àwọn èèyàn mọ tán miss lélẹ̀, ẹ bá mọ tẹ́ ẹ̀ miss ni. Ojoojúmọ́ lẹ máa máa bọ́ta, lẹ máa máa protest ní gbogbo ẹ̀. Tá a bá pé bí i 5 million tó ń jáde ní gbogbo ilẹ̀ Yorùbá, lock gbogbo ẹ̀, mélòó ló fi pa? Mélòó ló fi pa? But irọ́, ẹ bá ní kó jáde, àwọn bíi méjì mẹ́ta wọn ní, "Hey, I don't wan die you, I don't wan die you, I don't wan die you you know But òfẹ́ gbádùn, òfẹ́ jẹ́ gbádùn ayé. Gbogbo àwọn ọlọ́pàá yẹn lọ ní body cam in case tí nǹkan bá go wrong, wàá lè ní recording. Ẹ ẹ ká tó padà báyìí. Àti enjoy ìlú wọn. Sí nǹkan kan tó máa ṣe fún wọn. Ara máa kan àwọn ọlọ́pàá yẹn ni, kò sí nǹkan kan tó máa ṣe. Mo rí yín bẹ̀, màmá mi Yẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Extinction Rebellion, àwọn ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe ẹ̀rọ àwọn ilé ti lock ara wọn sábẹ́ mọ́tò, ọ̀dẹ̀ ti jó táyà. Can you imagine? If you're trying this in Lagos, life imprisonment. Bẹ́ẹ̀ ni, don't try it in Lagos o. Ẹ wọ àwọn ọmọ wa tó lọ fún peaceful protest lásán or peaceful rally, ẹ wo tó fojú wọn rí. Ẹ púpọ̀ náà àwọn tẹ́ ń wò yìí, tẹ́ ń wò níbí báyìí, wọ́n níṣẹ́ gidi lọ́wọ́ o, owó burúkú wà lọ́wọ́ wọn, but they are thinking about the future. They are thinking already about the future. Nigeria ọ̀tẹ̀ tí think about the present, báwo ló ṣe fẹ́ think about future? Ẹ àwọn tó dira wọn má bẹ mọ́tò yẹn nísìn, wàá tún máa yẹ̀ wọ́n wò, ṣó nídìí omi, kí ló fẹ́? Ẹ wo látàárọ̀ ló ti wà lábẹ́ mọ́tò yẹn, látàárọ̀, látàárọ̀ ló ti wà lábẹ́ mọ́tò yẹn. Ẹ àwọn kan náà dẹ̀ wà ń bẹ̀, advice wá fún anybody lá advice tó bá tún wá sí bíbá ìjà tún wá sápá báyìí lórí àwọn kan wà níbẹ̀ yẹn náà, ká tún lọ wo tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ ká tún lọ gbọ́ ìlú táwọn yẹn náà ń lù níbẹ̀ yẹn. Ibi tó máa sùn lọ́wọ́ yìí o, má rò pọ́n lọ́lé o. Ibi tó máa sùn lọ́wọ́ yìí bọ́ ṣe wà yìí. Sórí àwọn kan tún lélẹ̀ sórí àtọmọ kékeré àtàgbàlagbà lórí ìran lórí ìran. Koiki Media, 23rd of August 2021, Central London, Extinction Rebellion protest.
Youth rí pé wọ́n ní life, àwọn youth ní life lélẹ̀ tó wà ní Nàìjíríà ò ní life. Ó ń pariwo wọn Nàìjíríà tó ò ní làákàyè ni. No, this is climate change. It's not anti-COVID vaccine. These are climate Extinction Rebellion, they're called Extinction Rebellion. They're going to be here for 2 weeks. They've locked down the whole of London for 2 weeks.
Again, this is the Extinction Rebellion protest in London. They're going to be here for 2 weeks. They plan to be here for 2 weeks. That is the whole idea.
We have the power to hold the British government, the European government to account. They should do more than what they are doing right now. They are talking of COP26. What are they going to discuss? Are they serious about it? Are they serious? Are you sure they are serious? We need to push them a little bit more than what we have done so that they can make a practical decision that will help all of us. The Ogoni people have been in resistance for over 30 years now, and we continue to do that. Shell is trying to go back to mine oil in Ogoni, and we are saying no. We don't want that. They were supposed to be cleaning the environment. They have not cleaned. They just want to pile all the mess and extract more and more, creating a lot of confusion for the entire environment. It is us here who can stop them. Please, let's come together and make sure that these things are stopped. I am happy that all of you have come out today.
Rebellion.
Let's listen to Extinction Rebellion. If they say 2 weeks, let all be here. 2 weeks.
23rd of August
to show to Parliament that there must be a change.
Is also talking about the atrocity of
There must be a change.
In Nigeria.
If not, We are all doomed for failure.
the location forward.
Thank you so much. Have a nice day.
Thank you, Brother Lars. Just a quick announcement for anyone else interested in continuing conversations around global majority issues. We will be hosting with the International Solidarity Network next weekend on the Saturday at Brixton at 12, a crisis talk on how to unite and come together around these global majority issues. So please, all of us, if you're interested, if you'll be here for the 2 weeks, come down on the 28th to Brixton on Meet Day. We'll be all there to talk about how us from South America, from Asia, from Africa, and here in Europe can all come together as peoples and not rely on this corrupted, you know, corporate captured governments that they name themselves. So thank you all for being here and thank you for listening. Hope to see you next weekend.
So I'm gonna say something and I need you to say it back, right? Say decolonize. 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 That's something I need us to do. I'm gonna just say stuff. I'm thinking we're powerful. We are. We are people that have strength. What we might not have is privilege. Privilege that some of you do have. As allies, you can make sure you use that voice and you do something about raising the profile of some of the issues that you're hearing. There is going to be a Blood Money March on Friday. Hopefully, we're seeing you guys there. Let's decolonize the economy. Let's be able to stand together. But also, let's see how you use your privilege and turn it into power. It's not just about attending and being here. What do you do when you leave here? What do you do at your workplace? What do you do in your families? What do you do in schools? What do you do when no one else is watching you? We don't need no white saviors. Sorry, let me say that again. We do not need white saviors, but what we need, we would appreciate some allies.
Thank you very much, those of you that are still watching.
Listen to the voice
We're still live here.
And oppressed. Learn
The ongoing Extinction Rebellion protest. It's gonna be for 2 weeks, ọ̀sẹ̀ méjì.
When you do that, you're cool. But anything other than that, that is performative, we do not have time for that. But that being said, I'm assuming we've got some allies here. Do I have some allies here?
Yes.
Decolonize.
D D decolonize.
Ah, the sun's come out. Hey! Okay, one of the many different parts of Extinction Rebellion is an amazing wing that have just been the bane of McDonald's for months now. Yeah, I'm talking about Animal Rebellion, who are just unstoppable. They're absolutely beautiful. So please welcome to the mic one of the great spokespeople from Animal Rebellion, Bill. Come on!
Sórí wọ́n ti ń camp up. Ibi tó máa sùn lọ́dẹ yẹn ló going back. Ibi tó máa sùn lọ́dẹ yẹn sórí ràn. Ibi tó fi sùn lọ́dẹ yẹn. Can you see that? 2 weeks lọ́ fi lò ní bíbá.
Extinction Rebellion protest in London. They've shut down the whole of central London and they're going to be here for 2 weeks. That is what is going on.
We have to change this.
It's a massive protest and they're preparing for the COP26 in November in Glasgow. That's going to be a bigger one more than this.
Trust. The systems that have been told that it's okay to buy as much stuff as we want and eat anyone we want and do anything we like without thinking about the consequences. But I'm now
So you're watching a live transmission from central London.
Our ability
It's Koiki Media bringing the world closer to your doorsteps.
Respect, love other creatures whose voices we do not hear,
Extinction Rebellion protest.
we do not Understand. This is care.
The whole of London is now on a lockdown, central London.
Out, and an integral part of Mother Nature are those animals. So I say today, animal rebellion, ocean rebellion, nature rebellion, and extinction rebellion. Thank you. Nature Rebellion on 4th of September, but Animal Rebellion will be operating through this time. Thank you so much for attention. In love, in rage, thank you.
Well, as you can see, if you're in London, avoid central London as much as you can. The whole road is locked up.
That's Bill from Animal Rebellion. So many different wings of the rebellion. Goes on and on and on. Another really inspiring part of the rebellion is the Doctors for Rebellion, the Nurses for Extinction Rebellion, because they recognise what will happen if there's complete climate breakdown, that there's no chance at all of people's health being able to be maintained in any way whatsoever. So they speak from a particularly strong passion. And we're going to have one of the people now from Extinction Rebellion. Is it nurses or doctors? Doctors, nurses, healthcare professionals for Extinction Rebellion.
Healthcare professionals, can you imagine? The resident doctor in Nigeria now, they're on strike.
My name's Craig. I'm a physiotherapist by background.
Ṣó ń gbọ́, physiotherapy by background.
Pediatrics. I've come all the way down from Newcastle.
All the way from Newcastle. Can you imagine?
Fantastic place.
All the way from Newcastle ló ti wá.
Speak up, thank you. I am very, very, very concerned. And I think I got moved from my position as a pediatric physiotherapist, and I then was put onto the COVID wards. I have seen firsthand, as a physiotherapist, the devastation that has come from the climate and ecological emergency. The government responded, yes, very late, to a lockdown. And they didn't put in place everything that had been told to them from the disease for, sorry, the Centre for Disease Control. And I think we need to be ready. We've had six reports from the scientists. Why are we not acting like this is a crisis, like we did in COVID? I've signed many petitions. I've never attended a rebellion before. This is amazing. I love the samba bands, but the best thing of all is seeing the children climbing trees, drawing on the floor. And another thing is seeing all of the people who are over the age of 50 to whatever age. It's lovely seeing them all being here and sacrificing themselves by strapping in. It's brilliant. I think we need to stand here as we are and continue this.
So we're going to bring the broadcast to an end from this end. Let me turn the camera back to myself. We're going to bring the broadcast to an end, but I guarantee that we will be bringing you more for the next 2 weeks. Come up to We're going to be bringing you so many of these background activities of the Extinction Rebellion all the way from central London. My name is Olayomi Koiki. One thing is, like I said, in one of the poster I saw, There's nothing that is impossible. But they've given us the impression in Nigeria that we cannot break up from Nigeria, and that is a total lie. The more we continue to agitate, you know, for that freedom of Yoruba people, it will eventually become the reality that we want. But one thing is, we will not back down and we are not going to stop. We will continue to highlight some of this atrocity committed by the Nigerian government as well to the international community. I hope you've enjoyed it today. Like I said, you'll be getting more of these later on as well throughout the week. As much as I can come down here, I'll be showing you some of those activities. But for now, have a very good afternoon and enjoy the rest of the day. Bye for now.